Like, subscribe and comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality, click on Advanced and select the High Quality Video settings.
Sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Ẹ wá nǹkan fìdílé kẹwàá kọ́gbọ́n ẹ̀yìn lóhùn ohùn lẹ́yìn. Àkàrà oṣù ṣóhun ló ń ṣọ̀rọ̀ ẹ̀kọ́ gbígbóná o. Kámúyọ̀kan kábídá yọ̀kan lára òwe. Ọ̀rọ̀ mi jọ bí òwe òwe. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Òwe òwe ọ̀rọ̀ ìbínú ni òwe. No, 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 no. Wọ́n bá wọn lówó dandan mo gbọ́dọ̀ ní. Wọ́n bá wọn kọ́lé o dandan mo gbọ́dọ̀ kọ́. Iṣẹ́ ò dá nínú ayé ọmọ ènìyàn owó. Iṣẹ́ ló mú balẹ̀ lè jà sí pẹ̀ràn dandan ta ìdán mo ní láti lówó. Mo ní láti lọ́lá o, mi ò dẹ̀ fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́.
Ah, Ọláwálé. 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 Ah, kí ló dé? Ṣé lórí ìrònú yìí náà ṣì ni?
Màámi, ó ti sú mi. Ó ti sú mi.
Ó sú ẹ. Ṣé yẹn lórí ọ̀rọ̀ iṣẹ́ tá ti sọ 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 tí mo ti ní onísùúrù yìí náà?
Ó ti sú mi, mo lè pa ọkùnrin, I'm fed up.
Ọkọ mi, ó máa sùúrù ni o. Ẹ ṣé bó ṣe wá ń rò nírò àròjù yìí ṣó fẹ́ fi kó bá mi ni? Lọ́mọdé ara ẹ, kí ṣáà ṣẹjọ́ òwò náà kó tìlú yìí dà ní.
Nǹkan tèmi ti ń rò ni pé ṣé kò rí páyé mi ti bàjẹ́ báyìí?
Àní oyè máa sọ̀rọ̀ òdì síra ẹ. Ògbọ́n tó máa ń sọ fún wa ni wọ́n ní ẹnu wa báyìí la máa fi kọ́ méje, ẹnu ẹni báyìí nìyẹn fi ń kọ́ méje, ẹnu ẹyẹ gbogbo ló máa fi fa irọ́ fúnra ẹ.
Fa eléyìí kò wà.
Ó máa wà, ọkọ mi, ó máa wà, wọ́n ni kò ní sùúrù. Tẹ máa wo agbègbè wa yìí ni o, ṣùgbọ́n agbègbè táwa yìí ó dúdú ọ̀pọ̀, ó dúdú yàn wì, wọn ò lè ríyàn rí ní kíákíá. Bóyá tí wọn náà bá tún jáde sí tó kúrò ládùúgbò yìí, bóyá ire á tún kàn ẹ́. Ṣó tiẹ̀ rí ọ̀rẹ́ mi kan wà, ìlú òyìnbó lọmọ ẹ̀ gbé, kò ní pẹ́ wálé. Ọmọ ẹ̀ ní àwọn iléeṣẹ́ ńláńláńlá, ó ní lókè òkun, ó ní ní ọ̀dọ̀ wa níbí báyìí. Bóyá tó bá dé, màá tún pè, màá tún bá sọ̀rọ̀, á rí nǹkan kan wá fún ẹ.
Màámi, ṣó dẹ̀ máa gbọ́?
Ṣé mo parọ́ irú ẹ̀ fún ẹ? Màá bá sọ̀rọ̀, á gbọ́, ṣé bọ́mọ ọ̀rẹ́ mi ni. Gbogbo ẹ̀ máa dà. Ó yá, dìde dìde. Bóyá torí o jókòó síbí báyìí ló ṣe ká gbọ́, dìde máa bọ̀. Wájú èmi gan ní kí n wá gbọ́ ìròyìn aago 9 ni. Mi ì mọ̀ pé orí ó yá, bá mi tàn, bá mi tàn kí n gbọ́ ìròyìn ohun tó ń ṣẹlẹ̀ lágbàáyé. Ó ṣe ronú nìyẹn.
Anywhere we enter now now, oya see them camera o. Má jẹ́ kọ́kọ́ wọ bàyé mi o, àwọn ayé àkàmọ̀ra. Tẹ̀wé ò bá ti ń rí o, bàbá mi ò yẹ wọn àbúrà o. Àpò mi ò dẹ̀ tún gbẹ̀ mọ́, ó dàpọ̀ ṣàṣàmúra o. Ọmọ ológun máa wọlé, ọmọ ológun máa jẹun lọ yé. Ọmọ ológun máa wọlé.
Sórí oní ẹ̀gọ́.
Ẹ pé kéèyàn ní ìgbéraga.
Ó ní ọ̀gá.
Ọmọ bíi tèmi ti mọ̀ pé ìgbéraga kọ́kọ́ wà lára ẹ̀. Ó sọ̀rọ̀ kámẹ́rà, àṣẹ bóyá kó kọ́kọ́ sọ pé, "Ah, good morning camera." Ó kàn kí kámẹ́rà mọ́lẹ̀ lójijì ni.
Ẹ mọ àtẹ̀mí kan sí kámẹ́rà.
Ìyá a ẹ gbà mí, pa kámẹ́rà má nìwọ ni.
Kò yé mi.
Ah.
Lónà ibi tẹ́mi orí pọ́ǹtì tẹ́mi rí tí mo ti yọ tọ̀dọ̀ mi tí mo fi mọ̀ pé yóò ní ego, ó ní pé ó ti bẹ̀rẹ̀ sí sọ pé òun sásámúra lòun, àpò òun ò ṣòfò, àpò òun ò dẹ̀ lè ṣòfò.
Ah, ẹ kò ẹ òun náà fi ó fi pọ́n rẹ̀ lé ni. Kò sí bó ṣe fẹ́ burú fọ́mọ yahoo kó má tí máa gbowó, wọ́n sì máa rówó ra boxer.
Ẹ yà.
Wọ́n máa rówó ra boxer.
Ọ fúnṣọ àwọn olórin kankan ni ọkàn ń dá sílé tiẹ̀ kiri.
Ọmọ pé kò fi bẹ́ẹ̀ sí àwọn olórin kankan tó ń kọ hip hop ládùúgbò wa nílùú Bọ̀m̀bé.
Àwọn aráàlú yìí fún sọ̀nù. Isa Melody àbí Isa Adigun wọ́n ti fi sọ̀nù.
Àti
Ṣé bí hip hop ló ń kọ?
Mo máa bá wọn rap.
Isa Wáyìndé àti Àbísà Àdìgún.
Àwọn náà fẹ́ gbára ọ̀tọ̀ wọnú.
Ṣé o fún sọ Ramoni Àkànní?
Ọmọ oró mi àjọ wọn wà ní.
Jọ ṣé orin akéwì nìyí nǹkan ni àbí?
Irú ọ̀wà sọ mọ Isa Wáyìndé tí ń kọ fújì nìyí. Ọ mọ Àbísà Àdìgún yín fújì ni.
Mo ló fún sọ.
Ẹ ara àwọn ẹ̀gbọ́n wa nínú ìlú ni. Báwo ni ọmọ ní hip hop ṣe máa lọ fún sọ onífújì? Ọ lọ ni.
Kò yé mi o, kò yé mi o.
Mo bá wọn ráàpù sínú ẹ̀ ni.
Níbo lọ? Wèrè lélẹ́yìn ni. Ó dàbí kó sọ pé kí Celine Dion wá fún sọ Pàṣọ.
Kí ni ìwò lè lọ bá wọn?
Oní.
Ó lè má lè lọ bá wọn.
Láì ṣe sàláwà bẹ̀ ni.
Ọmọ tó tiẹ̀ dùn mí jù ni pé ẹ̀yìn ó fún sọ àbíwá àti Ramoni Àkànní òjò sí nǹkan kan papọ̀.
Ọmọ oró mi àjọ wọn wà ní.
Saudi Ramoni nǹkan.
Àjọ wà ní. Àjọ wà ní.
Ọmọ dàbí ìpa wọn ti kú.
Àjọ kọrin kó tó di pé wọ́n sílẹ̀ ọlọ́wọ̀n.
Bẹ́ẹ̀ náà lọ ti pẹ́ ní orin yìí ni.
Mo ti pẹ́.
Ọ̀dọ̀ ta ló ti ṣe freedom orin gangan náà?
Ọ̀ talent ni mo gbé wá látọ̀run ni.
Wọ́n bí mọ́ ni.
Òkè wọ́n bí orin mọ́ ni.
Mo sì lè rap, mo lè kọ hip hop, hip hop gangan ni mo base lé lórí.
Ẹ̀kọ́ kan já tún gbọ́.
Yọ. Ìrùkẹ̀rẹ̀ máa sọ mi di dáńfó. Ọtí ò jẹ́ kọ́mọléèwé ó gbọ́n. Ọmọléèwé fẹ́ fà tí sálẹ̀ wùyà wà. Ìrùkẹ̀rẹ̀ máa sọ mi di dáńfó ẹ pé kó róòlù o.
Ẹ gbà mí tó lọ́lọ́ láì sójò pa gbogbo ló ń kọrin. Ṣé orin àwọn ní kíní kọ́ ni mò ń wò yìí ni? Orin máa fẹ́ jọ orin àwọn tíátà.
Máa gbọ́ sórí ìgbà tó ti múrùkẹ̀rẹ̀ wá, mo mọ̀ pé ó lè padà fi kíní táwọn tíátà máa ń ṣe pẹ̀lẹ́ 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 ní ká ṣe ìfàgbà o, yóò padà fi kọrin.
ní ẹ̀hẹ́
Tó bá fẹ́ kọ ìbílẹ̀ jáwọn kó ìbílẹ̀ lọ.
Jọ kí lorúkọ ẹ gangan?
A ní tẹ́nìkan ni.
Èmi ò gbọ́ hip hop artist anitẹ́nìkan ni. Ṣé gọ́gùn gan lè rí orúkọ yẹn? Anitẹ́nìkan ẹ mọ̀ gbà mí torí ọlọ́.
Òyìnbó lè mọ̀ táyì.
Ṣé soundtrack lánàá ẹ wá kọ́ ń bíbá yìí ni? Pẹ̀lẹ́ Alọ́ba Fresh. Àbí kí ni gbogbo rádàdà yìí gan?
Dúró yàtọ̀ sí gbogbo àwọn orin tó jọmọ́ orin kọ́sọ̀ àbí traditional yìí, o ò lè fún wa ní túnṣọ à.
Orin ìgbàlódé. Olùwẹ̀ kan mọ́ ọmọ lọ sọ́dọ̀ Lẹ́kí nígbà tá a bá ní ká lọ wá lọ sí bá Ọlámídé Bàdó kẹjọ kọrin pọ̀. Ṣé irùkẹ̀rẹ̀ mọ́sọ̀ mi di dáńfó náà tó ọmọ sọ káàkiri lélẹ̀?
Àní kókó túnṣọ à.
Irùkẹ̀rẹ̀ mọ́sọ̀ mi di dáńfó kọ mọ́sọ̀ mi di BRT ni.
Wọ́n á kó orin tí ó gbé wa ni èyí tó túṣù tẹ́ fẹ́ nǹkan kan náà máa fún yín. Torí orin tó ti ń kẹnu mímu náà ni. I'm gonna tush you up, you gonna love it, bro. I'm gonna tush you up, you gonna love it, bro. Kill you, bro. I'll kill you, bro. I'm gonna kill you, bro. Àgbákò kill you, bro.
Ẹ gbà mí.
Àgbákò olórin.
Irú orin kò yé mi o. Àgbákò kọ sásì Olúmọ ni.
So o Francis gàgà pé 2 1 tí mo sọ náà ni ló fi kọ bẹ̀rẹ̀ orin.
Kò tiẹ̀ yé mi gan sọ̀rọ̀ lórí kankan ni nǹkan tán sọ́lẹ̀ náà lọ́ ń tẹnu mọ́. Àgbákò kill you bro, àgbákò kill you DSF.
Àgbákò gangan yọ kìlì wọn náà ni. Àgbọ̀nà yóò ṣe download orin tí wọ́n gbọ́ pé.
Àgbákò kill you bro.
Kill you bro tí ó sì máa gbọ́.
Hip hop ni.
Ṣé gbá ní gílájẹ́ bàrí ọ̀rọ̀ tán sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ló sọ́dọ̀ ni pẹ̀lẹ́ ẹ̀jà kí sóní ni wọ́n sọ dì. Abájọ tí ẹ tiẹ̀ rí fìlà orí ẹ̀gán tó tóbi jorí lọ. Kí ni ìwọ rọra ni olójú? Kí ló dé tí wàhálà ẹ̀ pọ̀ lórí pé òkan nù lójú òun nù lójú.
Èmi ò mọ tí ń làágùn tó ti làágùn ni.
Ọlọ́mọdé omi gbogbo ọkọ rẹ̀ dá.
Nígbà tó kọ́ lọ ní iṣẹ́ ìdọ̀tí.
Iṣẹ́ mélòó ló ti ṣe?
Tó ti bẹ̀rẹ̀ sí nù lójú.
Nù lójú.
Ó mọ lára ni wọ́n ní ìjà mi, ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin promoter, ẹ má bínú.
Fọ́sà tèmi ò rí léré tí ó máa lọ sí so tí ó mú makeup. Sọ̀rọ̀ tí àwọn bọ̀dá kan tí èèyàn kú lágbolé wọn náà tán fẹ́ sìnkú tán lọ pé makeup wá pé kó máa ṣe makeup fókù. Tani à má ṣe makeup fókù oníṣòkò fáìn.
Irọ́ kì í ṣe bí àwọn òye mọ ọmọ tán. Sórí ẹni tí wọ́n sọ gangan ló fẹ́ sòkù. Wọ́n wá ń pe makeup pé Rúkà makeup dàsọ ọmọ tó kàn yẹn. Makeup bá ní sákínní wọn yẹn máa ń ṣe òkú nídìí makeup ó nídìí.
Kan tún makeup fókù ni.
Ó ní à kí ni ṣe Rúkà? Ṣé òrókò lówó rí rárá ni? Wọ́n mọ fresh látàrí lọ́rùn.
Fresh.
Kò ń powder fún mi darí.
Òkú ó gbọ́dọ̀ jókòó tó kẹnu nù.
Nígbà tó wá ya iṣẹ́ wọn á bẹ̀rẹ̀ sí kẹnu. Bó ṣe bẹ̀rẹ̀ sí kẹnu, wọ́n kàn pé producer ní ẹ wá ẹ notice pé kìíní ti kẹnu. Á ní ìdí apá sọ̀rọ̀.
Irọ́ wọn gbẹ́ iṣẹ́ màmá.
Nígbà tí producer ní apá sọ̀rọ̀ bíi mélòó ni Ẹgbẹ́ bá rí bíi márùn-ún àbí mẹ́rin.
Ah, kí ló dé? Wọ́n fẹ́ yàrá lì ní.
Ẹni torí pé sẹ́ ti kẹnu ni ọmọ tó ṣẹlẹ̀.
Sórí eléyìí wá kẹnu.
Ní ti ń sọ ọmọ yẹn ni pé ẹ̀sùn ní ìdàlá mi.
Kí lọ rí?
Kò lẹ́sùn tó bá yẹ kó ti ní àwọn studio experience kan ni gbogbo tí ń kọ́ rárá rẹ̀ kò ní kọ́ mọ́. Tó bá jẹ́ pé ó ti wọ studio rí tó ti ní studio experience, kò ní máa kọ́ gbogbo tí ń kọ́ mọ́.
Òótọ́ ni. Òótọ́ ni.
Pé mo ti pé jọ́ mi ni mo kọrin ní ọdún tá a ṣe nílùú lánàá táwọn gbogbo ìlú dàrú, ẹ̀yin náà lẹ́sìn pé torí pé mo kún crowd lẹ́sẹ̀ ní kí n wá rí yín lónìí.
Ah, eléyìí tó ń sọ ọmọ pé ọ̀túnba onífújì bíi ọba bòmíì ni.
Ọdún eégún ló kọrin yìí wọ̀.
Ẹni tára rẹ̀ ò yá sẹ́yìn là ń sọ.
Ó ti ṣe single kankan.
Single 22 mo ní.
Ah, máa ṣeré, ẹ máa ṣeré.
Kí wọ́n lóde tó ní Content tó kó pamọ́ sábẹ́ bẹ́ẹ̀dì nílé.
22.
Audio Kò sí lábẹ́ bẹ́ẹ̀dì.
Sí lábẹ́ bẹ́ẹ̀dì.
Audiomack ìlú yìí ni wọ́n sì ń ta káàkiri one disc.
Audio.
Audio mark.
Audio mark.
Ọgbọ́n bẹ́ẹ̀ ni.
Èmi ò gbọ́ orin ẹ̀.
Yóò gbọ́ orin.
Audio mark.
Ẹ tẹ bá tẹ̀ sórí Google, Ìlúgùn Audiomack.
Ẹ ṣé ìlúgùn dá ní audio mark tí wọ́n lọ́tọ̀ ni?
Bẹ́ẹ̀ wọ́n ní branch.
Branch wo? Branch òyìnbó wo ló kọ ìlúgùn audio mark? Níbo náà ti rí àpò yẹn? Ọmọ ah, bóyá
Ó kọ̀ wo ló fi kọrin? Ó kọ̀ wo gẹ́gẹ́ ló ń jẹ́ fún
ó lè jẹ́ radio mic ló fẹ́ sọ.
Sí lábẹ́.
Ah, bóyá n tó fẹ́ sọ nù.
A ní ìtẹ́nìkan ní.
A ní tẹ́nìkan ò ní.
Àbáníkúlákó ló fẹ́ sọ.
Irọ́, bóyá a ní tọ́lọ́hún ò ní ló fẹ́ sọ. Austin, máa bọ́rọ̀ ẹ lọ.
Òyìnbó lè kọ gbogbo aníkú àní àbí aláìní tẹ́nìkan sí àbí kí ló.
Ó ní bá a ṣe sọ́ọ̀tì ẹ̀ sí tó ní English náà kí wọ́n débẹ̀.
Àti wá sọ̀tì àsọ̀ di anis.
Tẹ bá tẹ Anish tàbí ta ni ẹ tẹ anítẹ́nìkan ní Ìlúgùn Audiomack, yóò gbókọ̀ mi wá ní ẹ ti rí picture mi báyìí tí mo ti ṣe òṣùká. Àwọn management náà ni wọ́n ṣe àwárí Ìlúgùn Audiomack.
Management ló wà kára ẹ̀.
Ah,
Ó ti yé mi.
ọmọkùnrin.
Ṣé management ni?
Ó dà pé ẹ ti manage àjọ bíi ewé rí. Òun kọ́, àbúrò ẹ̀ ló manage. Ok, ó ti yé mi. Ẹ ìwọ fúnra ẹ ní ìsìn báyìí, ó fẹ́ ṣe fídíò orin tó ti ó sì fẹ́ ká gbé ọ káàkiri ayé kan lè mọ̀ sọmọ pàwọn máa gbéyàn olórin tá a gbé bá sí wa yìí kò jọba akànwálé ọdún ni o. Ẹ ló gangan ló wà wà lọ́wọ́ wọ àbí ẹni tó sàfẹ́ ṣe nǹkan, ó dàbí producer ni. Mo fẹ́ produce, ó wá mú script bọ̀, ṣéyìn mi ni kí n san fún àwọn tán fẹ́ wá ṣiṣẹ́ ni?
Tó ti gbẹgbẹ wa kọjá.
Ah, alágbe.
Manager, ìlú ní bẹnu àpò báńdì.
Sẹ́ẹ̀rì bá a ṣe wà yìí, àní ₦12,000 nínú àpò báńdì. Ṣùgbọ́n atúnlájọ tá a fẹ́ kó níparí Oṣù yìí, tá a bá wá sa gbogbo ẹ̀ pọ̀.
oṣù yìí.
Ẹ jọ bàbá lájọ ẹ, $12,000 àbí ₦12,000?
₦12,000.
Ṣùgbọ́n tá a bá kó àjọ ọ̀hún mọ̀, tá a bá kó àjọ tá a fẹ́ kó mọ̀, a sì máa rí bóyá bíi 35,000.
Ẹ jọ o, 35,000 tí ẹ fẹ́ sọ yẹn, ṣé ẹ tripod la fẹ́ fi gbà ní àbí a fẹ́ fi gba track?
Torí kò yé mi.
Torí ẹ ṣé mo ṣe wà, mo jọ Clara Peter lójú yín?
Ẹjọ́ tí di ọmọ rí.
Tíjọ ọmọ rí kọ Desmond Tutu ni àbólòsì lélẹ́yìí ni. Ah!
Dúnà dúnà dúnà, sọ̀rọ̀ pé ọmọ tó bá sípa ó ní ìyá rẹ̀ ó gbé.
Ó ti yé mi.
Ọmọ yìí ò lówó kankan lọ́wọ́.
Ọ sì fẹ́ káwa bóun ṣe kínní.
Gbọ̀ngbò ẹ lọ́rọ́ kọ́.
Máa lọ ta pákó.
Ẹ máa fi roko.
Ah, iṣẹ́ orí.
Àgbẹ̀ náà ní sẹ́yìn ilé wa tẹ́lẹ̀.
Ẹni òṣìṣẹ́.
Yóò jalè.
Bó tiẹ̀ jalè, wọn ó padànù. Ah! Irú olórin wo ni wọ́ yìí?
Ó sì lò sí 22.
22 single.
22 single. Kéèyàn wá mú sí ìlú kún ọdún ọmọ. Ìgbọ́rí.
Àṣàkẹ́gàn kò orin ẹ̀ wọ 22 single.
Yorùbá boy, ṣe mí, ṣe mí, ṣe mí, ṣe mí, Igbo boy, ṣe mí, ṣe mí.
Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe, òwe òwe, ọ̀rọ̀ ìbínú ni o.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fẹ́ rí i.
Kí ni? Kí ló dé? Ẹ̀ńgbà táwa fẹ́ mọ́ lọ́ngọ́.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ayé mi, ó jẹ́ tó dọdún tó ń bọ̀ kẹ́ tó.
Ẹ tó bá dọ̀dún tí ń bọ̀ nǹkan àbẹ́ àgbà mi ni.
Lọ sáré síwájú mọ́tò bẹ́ẹ̀ yẹn. Ọbẹ̀ jẹ́ ká ló kó yàn lọ́rùn.
Ó sì fẹ́ sáré pàdé ọkọ̀.
Kéèké nìkan tó ṣẹlẹ̀ gan.
Mo gbọ́ pé ń lọ sékòó ni.
Ẹ ìgbà tá à ń lọ Èkó ńkọ́, ibo la ti wá?
Mo fẹ́ máa bá yín lọ ní kẹfà mi lọ́wọ́ lọ sékòó.
Káfà ọ̀dà ni.
Láì sí pure water.
Fàlí wèrè pè ní. Dúró, ṣé o ti máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó máa ń fa àwọn kan lọ́wọ́ lọ́wọ́?
So ń gbọ́, mo jọ climax tó mú yàn lọ sí kinní ni, àbí mo jọ bílíkì? Ṣé mo jọ èèyàn tó ń fàyàn kiri ni?
Ẹ kí ni yóò ṣe wá rò tí ó fi rò pé ó yẹ kí òun lè rò pé ó yẹ kó mú un lọ? Ìwọ ló ń sọ ó lọ yẹ kó fà á lọ.
Kò lè sọ pé òun ìwọ máa wòran. Ṣé bí wọ́n sì lọ sí skul?
Bẹ́ẹ̀ ni, mo ti jáde.
Ó ti jáde. Ọlọ́run jẹ́ kí wọ́n bọ́ sọ́wọ́ àwọn aṣù.
Lọ wáṣẹ́, lọ wáṣẹ́, lọ wáṣẹ́ ṣe ń gbà náà tó bá ti jáde.
Àbí?
Kò síṣẹ́ ń lù.
Kò síṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ wíwá ń bẹ láti kàwé. Kò sí iṣẹ́ ni ò sí. Kí lẹ wá ń kà á fún?
Kò yé mi o. Ṣé kí wọ́n fọlọ́pàá mú wa nìkan máa pè wá ní gbọ́mọgbọ́mọ? Wálé.
Ká mú ọ lé Èkó lẹ́yìn ìyá àti bàbá ẹ̀.
Mo ti bá mọ́mísí sọ, ọ́ jẹ́ ní kò sí wàhálà.
Wo bí àwa ò ráyè rè gbé.
Kò tiẹ̀ sáyè.
Àráyè ranù.
Torí bá a ṣe wà Ẹ ọ̀nà airport ló yẹ ká wà báyìí.
Àbí sì gan. Airport kọ́ ìbánisọ̀lẹ̀ ní Kalakuta Republic.
Ẹ a ní sọ ní Kalakuta lọ́nà Abẹ́òkúta.
Ah! Kalakuta Republic.
Republic.
Ní Fela Shrine. Ọ sọ pé ọmọ kan náà Dubai ló wà sá.
Ẹ jẹ́ jẹ́ mo ṣe rántí a máa ẹ Ethiopia la máa ti ní stop over.
Ní Asia. Ẹgbẹ́ Ethiopia gangan ni kò dìgbà tá a bá ní sọ́bọ̀ tá a bá ti lè bọ́lẹ̀ ńbẹ̀ á kàn fẹsẹ̀ ní wọnú bẹ̀
Má dá mi sí flight o.
Mo lè tẹ̀lé yín, màá yẹ̀ ṣe ó ń bọ̀ yín. Ó ń bọ̀, ó ń bọ̀.
Ṣé ò ń kọrin ni?
Rárá, mo kàn use mo lórin.
O use mo lórin. Ẹ
Dúró nítorí téèyàn bá múrin kọ, ó lè jẹ́ wèrè oníjó.
Ah, wèrè olórin lélẹ́yìí.
Ó mọ ijó náà jó.
Máa ń try jẹ.
Ah, set àwọn.
Kí ló wá lọ wọ kíní oníjẹun jẹun fún?
Ìwọ filẹ̀ set àwọn pokoli ni. Ọmọ nǹkan tẹ́ á ṣe fún ọ. Àwọn ò lè mú ọ dání báyìí. Láì jẹ́ pé àgbàṣe lọ́wọ́ ìyá àti bàbá tó bí ọ. So á fún ọ ní ẹ ṣé bó ní fóònù? Ẹ á fún ọ ní nọ́mbà. Ọ pè wá.
Láti.
Tá a bá ti dé kò pè wá, á sọ bó ṣe débẹ̀.
Láti. Ọlọ́mọdé kò rí odi bímọ àlọ́.
Àmì o.
Nọ́mbà ni kò kọ́kọ́ gbà mọ́ fún ládírẹ́sì wa náà o. Kọ́kọ́ tó bá ti gba nọ́mbà tó ti gbóhùn ìyá rẹ̀ tó gbóhùn bàbá rẹ̀, ìgbà náà ni kó tó wá bá a lẹ́kọ̀ọ́. Àní dáràn o.
Ìjẹ́ náà pè ní rọra ṣe, rọra ṣe o, anybody tó bá fẹ́ ṣoore. Ọ ti gbọ́ nǹkan tó ń sọ. Ṣebí sọ fún ìyá rẹ̀ pé ó fẹ́ máa tẹ̀lé wa lẹ́kọ̀ọ́. A lè jẹ́ kẹ́nìkan wá fọlọ́pàá mú wa.
Bó ṣe jẹ́ nu.
Àti ìyá rẹ̀ tẹ́ bá ti yanjú Pè wá, àmọ́ fóònù ẹ̀ àbọ̀ tó ní fóònù.
Fún ní nọ́mbà lásán.
Kò sí lọ́wọ́ mi báyìí.
Ìjà jẹ́nbẹ́ wá báyìí jẹ́nbẹ́ kọ́ nọ́mbà tó bá ti pè wá, á sọ fún ọ ibi tá à ń gbé.
Ó ti tán, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ kó òun wájú ọkọ.
Ọ sì bẹ́ síwájú mọ́tò bá wọn.
Ọ̀rẹ́ mi, kí ló dé tó lóòlè lè sọ̀rọ̀ nílé?
Sọ̀rọ̀ nílé, ṣó mọ̀ pé ọ̀rọ̀ òṣè sọ ń fìtílà ni àfi tí iná bá kú.
Ah, òótọ́ ni, òótọ́ ni.
Ọmọ ẹ̀ ń kọ́ Wálé?
Ó jáde, wọ́n ní àwọn fẹ́ lọ wo result. Kí ló ṣẹlẹ̀?
Baálẹ̀ tí ń wọ ọmọ ẹ̀ o. Wọ́n ló wà nínú àwọn tí wọ́n jí ewúrẹ́ gbé. Wọ́n ti ń wá o, ńbo ló wà?
Ọláwálé tèmi.
Bẹ́ẹ̀ mo sọ.
Jẹ́ràn gbé.
Ohun tí mo gbọ́ nù.
Ọmọ mi jalè. Ọ̀rẹ́ mi, ṣé o mọ Ọláwálé tí mo bí ìṣojú ẹ ni? Ọmọ mi jalè.
Kò yé mi náà ni.
Ah, ẹ gbà mí, ìyà jẹ mí.
Níbo ló wà?
Wọ́n láwọn fẹ́ lọ wo result. Ah, ẹ gbà mí, tí baálẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣòfin nínú ìlú wípé ní tó bá ti mú tó ń jalè kó pa. Ah, mo jẹ gbèsè.
Ohun tó ń bà mí lẹ́rù ní òkú abiyamọ.
Ah, ọmọ mi ò ṣé o ti sọ fẹ́yàn?
Ẹnu mi àgọ́, mi ò sọ fún yín kankan o. Torí ẹ̀ náà ní ẹ̀rù tó wá ń bà mí nìyẹn. Torí wọ́n ní àárọ̀ ọ̀la kùtù wàyí báyìí, wọ́n máa bẹ̀ ṣe máa ṣàwọn ní o.
Ẹ gbà mí, mi ò Ọmọ mi ò jalè, ọmọ mi ò jalè, ọ̀rẹ́ mi má sọ fẹ́yàn, wá jẹ́ kó wọ ọmọ mi, ọmọ mi ò jalè, mo jẹ gbèsè.
Wọ́n máa ṣàwọn ní o.
Ẹ̀yin bò ló ń wọ́ wá gbà lọ báyìí? Ah, bòbí mi ò ṣe wá gbé mi lè pé mi lágo, mi lágo ooo.
Ọ̀rẹ́ mi,
Mo jẹ gbèsè kúnlẹ̀.
Káwọn èèyàn gbọ́. Ìwọ ni kí mo ti gbọ́.
Mo gbé ìyà jẹ mí. Kò dé ìdé o.
Irú ẹgbẹ́kẹ́gbẹ́ wo lọmọ ẹ kọ́?
Má sọ fẹ́yàn o, ṣàánú mi, má sọ fẹ́yàn o, ọmọ mi ò jalè, ọmọ mi ò jalè, ọmọ mi ò jalè, mo dáràn, ìyà jẹ mí.
Ẹnu mi àgọ́.
Ọmọ mi ò jalè, ta ló lọ sọ pé ọmọ mi ló wà bẹ́ẹ̀, ọmọ mi ò sí bẹ́ẹ̀. Ọmọ mi ò sí bẹ́ẹ̀, Ọláwálé mi ì jalè, mo ríre o. Wálé. Bolo ti bọ̀?
Mo ń bọ̀ látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ṣé tó sì?
Ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ẹ̀. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lẹ́ ẹran?
Ẹran wo?
Ẹran tí wọ́n sọ pé wọ́n ti ń kígbe nínú ìlú wípé wọ́n jí ẹran baálẹ̀. Ẹran tí wọ́n fẹ́ fi ṣe ọdún.
Màmí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹran mú, kò sí nǹkan tó kàn mí.
Ah, wọ́n ti ń wá yín o. Wọ́n ti ń wá yín, wọ́n lè lọ dárúkọ ẹ̀. Wọ́n lọ dárúkọ ẹ o. Kò tètè máa jẹ́wọ́ fún mi báyìí báyìí.
Mo ò jẹun.
Ah, ayé mi, ìyá jẹ mi.
Màmí, ẹ mọ̀ mi lánàá kó tó dé ni, ṣé mo lè jalè ni?
Àwọn ò lè jalè ọkọ mi, àmọ́ ó máa kúrò nílùú yìí o.
Kí ló dé?
Ah, ó máa kúrò nílùú yìí. Ṣé o mọ̀ pé baálẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣòfin ni? Wọ́n ní ẹni tó bá ti jalè tó bá ti gbá mú, wọ́n máa pa ni. Ah, ẹ̀hẹ́n. So o láti kúrò nílùú yìí.
Mo ní ká ló sọ fún mi pé mo
Sọ fún kí ni àbúrò gbogbo lélẹ̀ o sọ kọ́kọ́ fún wọn. Ṣọ́ra àwọn bọ̀dá tó sọ pé àwọn bọ̀dá tó lówó wọ́n fẹ́ràn ẹ wípé ẹ fẹ́ lọ sékòó yẹn.
Àwọn bọ̀dá láti
Ẹ mi ìfẹ́ kẹlẹ́ ṣùgbọ́n wàá lọ sìn. Wàá lọ sìn, wàá dẹ̀ máa lọ lálẹ́ báyìí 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 ni.
Ah, ilé ti ṣú.
Ọ̀dọ̀ rẹ̀ ètò tí ń bọ̀ yìí náà farapamọ́ síbẹ̀. Ó yá, lọ gbẹ́rù ẹ̀ tí ẹ̀ bó jẹ́ ètò wọ̀nyí nìkan náà ni ṣáà lọ mú tó bá fẹ́ mú, lọ mú tó bá fẹ́ mú. Ṣé kíá, ṣé kíá, ṣé kíá.
Sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́.
Ayé mi o.
Ẹwẹ́ nǹkan fìdílé kẹwàá kọ́gbọ́n ẹ̀yìn lóhùn ohùn lẹ́yìn.
Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀ o. Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀ bí o.
Ẹ rọra o.
Ẹ káàárọ̀ ìyá.
Ah, àwọn oníṣẹ́ ọba, ẹ káàárọ̀ o. Ṣé kò sí?
Ẹ kò sí nǹkan kan. Ìyá wa, Wálé la béèrè o.
Ah, Wálé ọmọ mi, Wálé ò sí nílé.
Ah, Wálé ò sí nílé ìyá wa.
Kò sí nílé.
Ah, baálẹ̀ ló ní ká gbé Wálé wá.
Baálẹ̀ ní ká gbé ọmọ mi wá.
Ìyá wa, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣeré o. Ẹ bó ẹ wọlé kẹ bóde kẹ mú Wálé jáde ni o.
Ọmọ mi ò sí nílé, ṣé màá wá máa parọ́ fún yín ni?
Ẹ wo ìyá wa, tí ò bá ṣe pé ìka tó bá ṣẹ̀ òun ni ọba ń gé ni, ìyá wa, ẹ̀yin là bá máa gbé lọ o.
A gbé yín lọ báyìí.
Ẹ jọ̀ọ́.
Tí Wálé bá ti dé, àtẹ̀yìn àti Wálé kẹ máa bọ̀ láàfin.
Ìyá wa, ṣe ti gbọ́ bẹ́ẹ̀ ni bó ṣe máa ń gbé.
Ẹ̀gbọ́n, ká má pa wàhálà Èkó ìpọ̀. Mo ṣì lò 2 to 3 hours nínú odò.
Ah, mélòó ni wọn? Ó tẹ̀ tún yà pẹ̀lú wákàtí 3 ló ń sọ.
Àmọ́ ká má pa ayé lẹ̀ ń jẹ o. Trọ́fì rè wájú yín.
Irọ́, kò sí trọ́fì. Ẹ sọ wọn pé omi àdúrà ni. Ọtí díẹ̀ náà dín kára ó ń dín kọ̀ọ̀kan.
Ó ń dín kuru.
Ah, ọ béèrè nǹkan àti ìdánlú ọtí tún bẹ́ sórí mi.
Àbí?
Ìwọ ò mọ̀ pé Èkó táwa wà, tá bá sọ pé traffic, ọ̀rọ̀ Èkó ni. Tá bá ní ọlọ́mọ jẹ́ kéèyàn ní stop over, ó dé Èkó ni. Ó ní stop over sáà ni. Ìwọ máa wò ó nìsín. Ọ̀là jẹ́ ẹsẹ̀ sáǹpù kan fún ọ. Tó bá dé Ṣàngó Ọ̀tà, ó ṣe rìn lọ́sàn-án. Bóyá o fẹ́ máa lọ sí bí Òṣòdì, tó bá rìn lọ́sàn-án, ọ̀nà á ti free. Àmọ́ tó bá lọ rìn bíi aago 7 àárọ̀, kọ́lọ̀ tó wá ṣàánú ni. Láti èmi ọmọ bí tí wọ́n ti máa ń táyà ẹ̀gbẹ́ kan tí wọ́n fẹ́ ẹ̀gbẹ́ kejì lẹ̀. Ẹ̀gbẹ́ kejì á máa jìgò tó báyìí. Wọ́n lè máa táyà ẹ̀gbẹ́ kan. Bóyá style ibẹ̀ yẹn ní kò yé mi.
Style kan tí máa ń fà á ni pé tí stéètì kan tó bá ti papọ̀ níbì kan, stéètì ibi tí ọba rówó tún ṣe ọ̀dọ̀ wọn ṣe wọ́n yọ ọlẹ̀ fún mi.
Ẹnìkan tún ẹ̀gbẹ́ kan sí kan fẹ́ ẹ̀gbẹ́ kejì lẹ̀.
Ẹ tí ọba ti bọ́, tó bá ti bọ́ sí stéètì ọ̀tọ̀ọ̀tọ̀, kò sí ní tó fẹ́ ṣe.
Kan sá wà nǹkan sí sí. Èwo ni kò ní tírélà máa jábọ́ láì jẹ́ pé fìlà sí lórí yẹn tó bá ń gbọ́ no cap no kí tírélà máa lọ báyìí, orí ẹ̀dẹ̀ máa ṣàìdé yọ sọnù. Tó bá dẹ̀ mọ iye company tó wà ní Ogun State, ọtí dọ́gba yọ̀rí, ìwọ lọ́nà gba yọ̀ mábúlé.
Kí ló ṣẹlẹ̀ mẹ́?
Ọ̀ lè gbọ́kọ̀ gbàbẹ̀. Kẹ́rù kọ́pútà gbàbẹ̀ á ní fọ́ọ̀tì.
Kádéyàn ń bọ̀ láàárọ̀ nù tí wọ́n bá ń lọ lọ́sí ọwọ́ ọ̀rọ̀ alẹ́ ńkọ́?
Ọ̀nà bẹ̀ smooth.
Ẹ kí wàá ní nǹkan sọ?
Òun náà ni mò ń sọ, mò ń tà láti sọ ni.
Bí Ọlọ́run ṣe tó ọ̀rọ̀ Èkó nù, schedule ni bí ṣẹ̀dú Èkó ṣe rí nù, schedule ni o.
Àmọ́ PM wo gangan ló ṣiṣẹ́ lórí Èkó? Tẹ́jọ́ pé àwọn ọmọ ṣẹ̀dú tán da ṣẹ̀dú rù.
Ṣé schedule Èkó lórí ọ̀nà yẹn kò sí lọ́wọ́ yẹn kankan, ọwọ́ Ọlọ́run yìí wà.
Ọwọ́ Ọlọ́run èmi mọ̀ pé Ọlọ́run bá wọn tó Èkó.
Ọlọ́run ọwọ́ Ọlọ́run yìí wà. Sórí tá a bá sọ pé nǹkan wà lọ́wọ́ Ọlọ́run, wọn náà tó fọpọlọ díẹ̀ kún o, tó fi lè rí tọrọ lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run fi fún ọ. Àmọ́ yẹn gbogbo nǹkan ló wà lọ́wọ́ Ọlọ́run, gbogbo nǹkan ló wà lọ́wọ́ Ọlọ́run. Àmọ́ tó bá béèrè ó lè mọ̀ fún ọ.
Wọ́n tẹ̀yàn bá gba one way lẹ́kọ̀ọ́ gan nísìn 150 ni.
Kò í ṣe pé owó nìkan, wọ́n tún gba ọkọ̀ wọn tà.
Wọ́n tà.
Wọ́n lù ń gbàǹjo.
Ẹni tó ti wá lọ́kọ̀ tẹ́lẹ̀ kó máa fẹsẹ̀ rìn.
Ah, yóò jí ẹsẹ̀ tó ṣe ni.
Ní kán gba ọkọ̀.
Yóò kọ́kọ́ san owó, tó bá tún wá san owó tán, wọ́n tún gbọ́kọ̀ wọ́n.
Ẹ ìgbà tó ti mọ pọ́n máa gbọ́kọ̀ kó má sanwó rárá. Èwo làbúrò lùsọ̀nà méjì kí tó bí ìgbà tó pé mo sanwó fún wọn pé ẹ bá mi ta ọkọ̀.
Wọn ò ní sọ fún páwọn ọ̀tà.
Wọn kàn ta ni.
Ó ti wà nínú òfin, wọ́n ti polongo ẹ̀ nísìn pé bọ́ bá ti lè gba ibi tí ó yẹ kó gbà, wọ́n gba ọkọ̀ lọ́wọ́ rẹ o, ìjọba ó tún lu gbàǹjo. Wọ́n ti èyí òun ti wà nínú òfin.
Ọ̀gá o, àbí ká máa wá.
Sọ wá rí tóní títí ọ̀nà òtítì tá à ń sọ pa rẹ̀ yìí, ọ̀nà Ṣàngó ni wọ́n sọ òun.
Tí mo mọ̀.
Tọ́nà ti Kòròdú, tó bá ń gbé ń Kòròdú, tó fẹ́ ṣiṣẹ́ lọ́jọ́ ta, tètè jí ní aago 4 o.
Mẹ́rin.
Kó o wẹ̀ kó o lè bá tètè dé kíní, torí 7 ló wọ́n sì gé bisẹ́ géètì bisẹ́ yìí.
Mẹ́rin. Ṣé 7 rọ̀lẹ́?
Wòlé ní ọ̀ní láti.
Oníkẹ́yàn tètè jí ní 4. Ṣé 4 tìrọ̀lẹ́ àbí 4 tìwúrọ̀?
Ó ń sùn láti alẹ́ yìí di àárọ̀ ọjọ́ kejì, ọjọ́ kẹrin, àárọ̀ ọjọ́ kejì ní 4 lọ́yẹ̀sẹ̀ wàá máa jí lọ́mọ lọ́bi iṣẹ́. Ọlọ́sẹ̀ náìtì ni.
4 ìdájí.
4 ìdájí lèmi sọ ẹni sọ̀rọ̀ kìíní.
Èèyàn onídòjẹ́ sáré nù.
Ṣé wọ́n ní kó wá gbàwẹ̀ lọ́nà ni? Mo ń sọ fún ọ, ó dùn géètì mọ́ ẹni tí bá ń sí géètì lọ́wọ́ báyìí, torí ó sì wájú géètì mọ́ nǹkan débẹ̀.
Láti Ìkòròdú sọ́jọ́ta.
Lágbára Ọlọ́run.
Láti Ìkòròdú.
Kò sí nǹkan kan, ọ̀nà lọ ni.
Láti 4.
Bẹ́ẹ̀ni.
Ìkòròdú sọ́jọ́ta.
Bẹ́ẹ̀ni, láàárọ̀ nù. Tó bá wá ń padà bọ̀, tó bá close lálẹ́, tó bá tètè close, bó bá bọ̀ síbi 2, ó rò pé òun fẹ́ràn jẹ kọ́ ni, ó lè má lo 20 minutes.
Ó tiẹ̀ ti yé mi.
Àmọ́ tó bá bí lè kọjá aago 5 tí ń lọ bí aago 6, tí mọ́ wulẹ̀ sọ pé kán dáná díẹ̀ nílé wọn, tó bá ríra tó jẹ́ tọ́ntà ló dọ̀pù jẹ́, torí ibẹ̀ ló ti jẹ́ dínà.
Ṣé bá ọ̀ tẹ́ ẹ̀ bá bọ̀ láti Tẹ́ ẹ̀ bá bọ̀ láti Ìbàdàn, láti bí Mòwe Ìbàfò kankan lọ sí Bẹ́gà, èèyàn tí ń lọ UK tó bá gbéra ní Nàìjíríà bí ní Múrítàlá, yóò ti dé UK, yóò ti wẹ̀, ìwọ sì wà ní odò Bẹ́gà.
Ó lè délé ní 11. Diversion ni.
Diversion ló ń fa odò. Ọlọ́run jẹ́ kan parí ẹ̀ láyọ̀.
Diversion máa ló cause construction.
Ok.
Construction ló cause torí pé wọ́n ń sáwọn kankan lọ́wọ́ ń bẹ̀ ni.
ló cause Wọ́n sí ọ̀nà lọ́wọ́ ni, kọ́lọ́n jẹ́ kan parí ẹ̀ láyọ̀.
Àmín.
Ẹ̀gbọ́n, ṣé wàá le tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Bọ́ ṣùgbọ́n kí wàá ní ó ń fa hold up gangan ní inú Lagos yìí?
Wálé àbí kí náà sọ gbádùn, ṣé BBC Yorùbá lọ ti ń ṣiṣẹ́ ni?
Àbí o.
Àbí kí ni interview wèrè? Ó béèrè kan, a sì ń tẹ́ lóhùn. Ó béèrè pé kí ló ń fa hold up. Ṣé mo jọ LASTMA lójó ẹ̀ ni àbí mo jọ fi ayò?
Kò yé mi.
Àti mélòó la ti kálẹ̀ nísìn?
A tún ṣètò ètò ìjọba fún ọ, ṣé mo jẹ́ àwọn tí ń ṣèjọba Èkó ni? Àbórí ẹ̀ burú ni.
Àti pé kí ló kàn wọ́? Kí n tiẹ̀?
Mo ń plan láti ra 4 plug.
Ó wọ mọ́tò wa ni àbógbọ́kọ̀ tiẹ̀ wá gangan?
Ṣé bọ́ ọwọ́ mọ́tò wa ni àbọ̀ fly wa?
Mo wọ mọ́tò wa.
Orí ẹ̀ dàrú. Ọwọ́ mọ́tò wa ó dẹ̀ bẹ̀rẹ̀ sí question wa. Kí ló àbúrò ọmọ question?
Ẹ tó bá wọ mọ́tò èrò kò lè sọ pé kí dẹ́fà kó yí ọwọ́ báyìí, torí nǹkan lọ̀kọ̀ ló ń kọ́ lọ́lọ́kọ̀.
Àbí ibi tó bá wù dẹ́fà ní ó gbégbá.
Yóò gbé yín gbà o.
Mo rí oríṣiríṣi mọ́tò nígbà tí mo ń bọ̀. So mo wá ní plan láti ra bóyá bíi four plug.
Four plug.
Four plug.
Four plug.
Wèrè ni ọ́ o. Ṣé o ti ra one plug tó jọ́ kadà náà? Ká má sọ four plug.
Irọ́, tó bá ra four plug, tó léwu jù bẹ́ẹ̀ ni pé tó bá fẹ́ fọkùn so papọ̀ mọ́jọ kan ra àwọn olè lànà o.
Kí ló ń sọ? Sọ fún kó n fẹ́ máa ta pátì ni. Èèyàn ló fẹ́ ra four plug. Ó fẹ́ ra ọkọ̀ níjẹ́ bẹ́ẹ̀.
Ọkọ̀.
Ẹ.
Mọ́tò tí ń fẹsẹ̀ rìn.
Tí ń fò lókè.
Tó ń ṣe pípínpín.
Orí ẹ̀ ti burú o. O ò tí ì ṣiṣẹ́, o ti fẹ́ mọ náwó, àbí? Ọmọ yìí, ṣé kìí ṣe pé bóyá pé owó rò pé àbí kò ṣe pé àwọn afọmọ lórí ẹni tí sàn tí ò dáa.
Kò sí.
Olórí ibú òṣèré ọkọ̀ wá láti ìlú òkè wá sí Èkó náà. Wèrè. Èkó kọ́lé yẹn ti mọ rówó lọ lókè.
Wo Ẹ̀kọ́ dùn.
Òpònú.
Pa wọlé tó bá ti lówó lápò. Tó bá lówó lápò ni o.
Bẹ́ẹ̀ni, sọ wá rí.
Ó Pẹ̀lẹ́, Bàrí ti dé, káàbọ̀.
Ó ti dé. Sọ wá rí Bàrí máa dé. Bó ṣe ti dé òun, ibi tó dé sí òun, kódékódé ní tèwé adé. Sọ̀rọ̀ mi yọ. Sọ wá rí, ó ní rúùlù àti regulations.
Ó ní o.
Sórí tọ́májì lè mú ẹ báyìí gbàgán ńlá láwùsá ni látàlá Haúsá ó di bìs ní Yàgànkù.
Bẹ́ẹ̀ni.
Ṣé Ìyàgànkù wà lẹ́kọ̀ọ́?
Ah, sorry, èmi ni mo kó ná. Kí ni mo fẹ́ sọ? Kí ni
Lightman, ṣé mo ti kó ná? Ìwọ fi náà.
Kí ni mo fẹ́ sọ? Alágbọ̀n.
Sọ wá rí ilé tó ń wò yìí. Àti àwọn èèyàn tó ti gbé bí ti pọ̀ gan ni o. Tó ti yọ.
Bẹ́ẹ̀ni.
Ibi báyìí kí kọ́kọ́ bẹ̀rẹ̀. Sọ́rí, èmi ni àwọn Wizkid, Davido, gbogbo wọn ti gbé bírí.
Ṣebí Dayọ̀ ní jẹ́ Wizkid? Dayọ̀.
Àyà.
David náà gbé bí.
Ó ti gbé bírí. Tó ti yẹ.
Sórí àwa la sọ bọ́nà ní bọ́nà o. Ó fi bọ́nà, ó fi kíní tá a máa fi dáná jóná ni o.
La fi pè bọ́nà o.
Dàbí àwa la sọ ní bọ́nà. Ọlámídé ń tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwa tá a sọ ń bàdó náà.
Ibi ni. Ibi ni. Ó gbé bí.
Sọ wá rí wèrè kan tí ń pèrè ní wèrè olórin o.
Yàsín bí láti yà àwọn èrè àfẹ̀pẹ̀ sínkù mi.
Bó ṣe ọ rí pé irun ẹ̀ oríṣiríṣi kọ́lọ̀ ló lò. Bó ṣe wà yẹn nísìn, ibi tán ya lábẹ́dẹ́, ìlà tó wà lójú tiẹ̀ gan ojú tọ̀dọ̀ wa lọ. Ọ bẹ́ẹ̀ lè kọ tàtú sójú ẹ̀yìn ojú. Ibi ló gbé.
Bó lè yóò ṣe kọ ìkà síbí? Ìkà of Africa.
Ìyẹn náà pè ní ìkànnìsàn.
Ìkànnìsàn.
Yes. Àwọn èèyàn Arsenal ẹ ìkànnìsàn.
Ọkọ̀ kẹ́mi ọkọ̀ sàṣù síbí.
Wọ́n gbé sọ́rí ẹ wo dáìnì yìí. Ẹ dáìnì yìí, àìmọye ìgbà tí àwọn Pàṣọ àtòṣùpá wọn ti wá jàmàlà.
Bẹ́ẹ̀ni.
Ibi làwọn méjèèjì.
Wọ́n tún wọ́n mú ìdìdówó wá, Òṣùpá náà mú bàálò wá.
Ibi báyìí náà ti
Ibi ni wọ́n ti jọ jẹun o. Ibi wọ́n ti jọ jẹun.
Tọ́ba gbọ́ ìdídówó jàmàlà jàmàlà, ibi náà ti jàmàlà.
Ibi ni níbi orí dáínì yìí.
Kọ́ bá mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn wọ́n ti sórí rẹ̀ kú omi báyìí gan ni.
So ètò tó jọ mí lójújú ni pé ó sun lé náà náà bọ́nà. Ibi a kàn sọ pé ta ló sun bọ́ọ̀nù kíní gáàsì náà? Ó ní òun bọ́ọ̀nù Tó ti jọ́ bọ́nà nù.
Ibi tó lọ.
Kíní
Igbó ló jáde ra amálì kó mi.
Bẹ́ẹ̀ni.
Ó ti dáná sun sílì yìí ń jọ kan rí. Igbó ẹ̀ tó yìí. Ká arákùnrin níbo lọ ti wá?
Zlatan mọ̀ gbọ́. Zlatan mọ̀ gbọ́.
Ṣé Zlatan? Àwọn olórí burúkú ni ẹ. Igbó labí nìyí o. Olólo gáàsì tán. Kí ni pàkàpàkà tá a fi ń sáná sìgá? Ó lo tán. Kò sì fílẹ̀ mọ́ lórí.
Bẹ́ẹ̀ni. Sórí tí wọn náà wá fẹ́ soríire tó ti mọ̀ wípé o ti bọ́ sínú ayé lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Lọ múrú àwọn àṣàkẹ́.
Àbí másàkẹ́ kó mẹ́ran dání.
O lè mú fireboy náà.
Kọ́mọ̀ tó mú fáyà tí bá ṣe lébọ́ náà ni.
Ó dà mú láìta bọ̀.
Rírọ̀ láìta kọ ìsáná ni. Níbo ló ti fẹ́ lọ mú láìta? Àfẹ́ láìta.
Yóò lọ́dọ̀ Lámìdé lọ kó gan ni.
Ọ̀dọ̀ Lámìdé bá. Tó bá rí bojú mú bojú dání.
Bojú.
Kó mú bojú dání. Irọ́ pẹ́ńsì kan.
Láti máa wo bàbá tí ń bọ̀ lọ́kàn. Ó yẹ ká lè gbà lára wọn. Ẹ bá sọ̀rọ̀.
Ẹ lẹ́ o.
Ẹ lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ní sùúrù.
Sọ́n ti jíṣẹ́ fún.
Ah! Ká ní wáyàn? Ẹ nǹkan ṣe yín.
Ẹ mọ̀ ẹ lóye kọ́ mọ̀ pé ní ikú ń bọ̀ mọ́rin ọmọ òfura.
Àlàsí kò béèrè ẹwà.
Ogun ayé yín ti ń fọ́lò yín. Ó fọ́lò yín lórí Instagram, lórí Twitter, ó fọ́lò yín lórí WhatsApp, ó fọ́lò yín lórí TikTok.
Ẹ mọ̀ gbọ́, ṣe rí ẹlẹ́dàá yín tí ó kó yín yọ lóní kẹ́ ẹ pàdé irú àwa yìí.
Bẹ́ẹ̀ ni. Torí pé àwa tẹ̀ ń wò yìí, a ṣẹ̀ṣẹ̀ freedom àwọn.
Tradition
ọ̀ní. Nǹkan tó bá sà ti jẹ́ nǹkan ìbílẹ̀.
Bíi
traditional àbá sàṣẹ wà yìí.
Traditional mark. A ṣẹ̀ṣẹ̀ freedom ẹ̀tàn ni.
Báyìí.
Ó sì ń gbá lára wa gidi.
Wọ́n wá ní ká mọ̀ sí give away fáwọn tó bá ní sùúrù. Wọ́n rán wa jáde.
Ṣé wá rí Òun ò tètè rí yín.
Ọlọ́run lẹ́yìn lẹ́jẹ̀ give away wa.
Bẹ́ẹ̀ mi ṣe rí yín báyìí. Mo ṣe ti rí yín lọ́ọ̀kan ni mo ti rí gbogbo ayé yín ṣe rí.
Bẹ́ẹ̀ni, torí pé CU lens lòún lò.
Bẹ́ẹ̀ni.
Wide lèmi lò.
Bẹ́ẹ̀ni, 50 ni èmi máa ń lò. Òun máa ń lò 35. So ti yẹ. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn mọ̀lẹ́bí yín fẹ́ pa yín ni. Ìyá kan tàkàrà lágbolé yín.
Ẹ wọ́n ta.
Àkà kò sí. Àbí ìyá tí ń tànà máa lẹ fẹ́ wí.
Ànàmọ́ àti òróró sànà fi dín méjèèjì.
Ṣé rí ìyá alákàrà àjẹ́ ni wọn o.
Kí náà lè fi dẹ́jà jòróró?
Sorry, ìyá onídùndún àjẹ́ ni wọn o.
Sorry, ibi tí wọ́n tẹ̀yìn ò ti mọ̀ pé àjẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tọ́sàrà níwájú ilé.
Ẹ̀jẹ̀ nìyá mu.
Ìwọ fúnlẹ̀ ẹ jọ kí ni Kevin ìyá ayọ̀ onídùndún tẹ̀ mọ̀?
Wọ́n lè mọ̀.
Ẹ mọ̀ kí ni ẹ sọ wọn?
Bọ́ọ̀lù báyìí wọ́n ṣe fẹ́ wọ́n lè mọ̀.
Ayé ti jẹ yín tán. Ayé ti jẹ yín.
Ṣé rí ìyá alákàrà ni ẹ́jẹ̀ǹtì tí ń gba gbogbo ẹ̀ wá tí ń kó sí yín lára. Bẹ́ẹ̀ ṣe wà yìí, orí ọmọ orí yín ò wúwo.
Iye onídùndún.
Ṣé kí n tàn yín ni? Ẹ̀yin ò lè mọ̀ pé nǹkan ń ṣe yín.
Tán já 1-1.
Àmọ́
Àbí wọn kọ́ la ni.
Níyà tí wọ́n ní kébé báyìí kọ́ ni.
Tán ní tán já 1-1.
Kò bọ́ ọmọ jẹ́ mi lójú wọn.
Èmi náà sọ 1-1 ni mò ń wò lójú wọn.
Ṣé bí ìyá máa ń ró sọ?
Ẹ máa ro mọ́ yà ni.
Wọ́n máa ró sọ mọ́yà tí wọ́n tó ní wẹ̀wù gan. Ọ̀tàn.
Àwọn náà ni.
Ẹ mọ̀.
Ó ti tán, ó ti tán, ó ti parí, ó ti parí. Sẹ́rí.
Ẹ máa sọ.
Ẹ sì máa wò ó. Ọmọ àdá kéèyàn máa ṣe dáadáa o. Ìlà lèmi wò tí wọ́n dúró.
Ìlà ló dá yín dúró.
Ẹ̀yin náà kọlà.
Ìlà wa jọ ìlà wa àjọ lásán àbí àjọ fi ayọ̀.
Àfojúdi ọ̀dà o.
Ẹ̀yin ẹ fojú di wa. Kẹ̀kú dà.
Sẹ́rí orí yín tí ó kò yín yọ Ló ní kẹ́ ẹ pàdé wa bí mo ṣe sọ. Sẹ́rí, ẹ lè máa rò pé bóyá kàràmọ̀ wà nínú tá à ń sọ, bóyá ń tá a jẹ làwa ń wá, ń táwa ó jẹ Ọlọ́run ti ṣe.
Ọlọ́run ti ṣe kéde alọ́kọ̀ akànfẹsẹ̀ rin ni.
Ń táwa ó jẹ Ọlọ́run ti ṣe o. Ẹ mú ọwọ́ yín báyìí, ẹ fi kanlẹ̀ báyìí, kẹ́ ẹ fi kàyà.
Ẹ fọwọ́
Bẹ́ẹ̀ ni, ẹ kọ́kọ́ fi kanlẹ̀ kẹ́ ẹ fi kàyà náà pé Ọlọ́run ní kẹ́ ẹ pàdé irú wa.
Bẹ́ẹ̀ni o.
Ẹ kọ́kọ́ fọwọ́ kanlẹ̀ kẹ́ ẹ fi kàyà náà.
Tí mo lè mọ́wọ́ kù láyé.
Ah, ẹ mọ́wọ́ kù ń bẹ̀. Ẹ wo kẹ́ ẹ dáwọ́ dáyà jù bẹ́ẹ̀ lọ. Ogun tí ń jà yín ó pọ̀ ju tẹ́lẹ̀ ọwọ́ yín lè ká lọ.
Kẹ́ ẹ ka national anthem jù bẹ́ẹ̀ lọ, kẹ́ fọwọ́ sáà báyìí.
Ẹ bá ka pledge sọ ti yé. Ẹ jẹ́ kí n fi díẹ̀ hàn yín nínú ogun tó ń jalè ayé yín. Òun ní.
Don't leave me.
Kíni? Kíni?
Orógbó ni.
Orógbó ni.
Lérí mi.
Bẹ́ẹ̀ ni. Sẹ́rí bá ṣe ń wo yìí, iṣẹ́ tí wọ́n fi ṣe fún yẹn, yóò rò pé bóyá kẹ́ ẹ lè gbó ni o. Opposite side ẹ ni o. Opposite ni.
Apá kejì.
Bẹ́ẹ̀ ni, opposite side ẹ ni. Wọ́n fẹ́ gbẹ̀mí yín ní kékeré ni. Bá a ṣe yọ́kùn ní orí yín, báwo lórí yín ṣe kọ́kọ́ rí ná? Kò tí ṣe.
Só ti tán.
Ọrùn Ọrùn.
Ẹ jẹ́ ẹgbó. Ẹgbẹ́ irun funfun tá a kàn ní òsì ló gbó yín o. Kì í ṣe pé gbígbó gangan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Sẹ́rí orógbó tẹ̀ ń wò yìí, òun ló kéré jù ní orí yín.
Kẹ́sì máa wo èyí ẹ wí ni mo ròde hàn yín o, tí rán funfun ni mo ròde yín o. Ọrọ̀ ajé Nàìjíríà fún gbogbo ara rìnrìn àdébí pàápàá létí ẹ̀yìn náà ni.
Ẹ sẹ́rí n ti ń ṣe yín gangan o. Ẹ nígbà tá a yọ kíní kó ń bẹ̀, ṣé orí yín ò fúyẹ́ díẹ̀?
Ó fúyẹ́ gidi.
Ọ̀ọ̀.
Kò wá tí ì fúyẹ́. Tó ti yẹ yín ti ń bá yín rìn gangan bẹ́ẹ̀ sí wa yìí. Tó ń bá yín rìn. Oríṣiríṣi nǹkan ló wà lọ́dọ̀ yín. Ẹ̀yin tó jẹ́ pé àbókí sí ṣọ́ọ̀bù sínú ọpọlọ yín ni.
Ṣé fẹ́ gbọ́?
Kò sí tí wọ́n fẹ́ rà lórí àwọn àbókí. Nígbà tẹ ní ṣọ́ọ̀bù àbókí ni.
Obì wà lórí yín.
Obì wà o.
Ọ̀pẹ, odidi ọ̀pẹ wà lórí yín.
Odidi ọ̀pẹ nìkan. Ní tó burú jù, ẹni láìta lórí àti sìgá.
Bẹ́ẹ̀ni.
Láì ṣe ṣáì.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹ mọ ṣe rí torí nìkan lẹ̀ ń gbọ̀n o. Ìtì ń bẹ ní gbogbo ara yín ti ń rìn.
Ó pọ̀.
O.
Bẹ́ẹ̀ sì wà yìí. Orí sì ṣòro ṣe.
A ṣe náà ni. Ṣebí torí ẹ̀ la ṣe ṣe freedom. Ẹ ti rí.
Ẹ má sá lọ o.
Ẹ má wulẹ̀ sá ilé ẹ pa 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 ẹ pa.
Ogun ayé ilẹ̀ tẹ̀ wọ́n.
Ẹ̀hẹ́n, ẹ pa.
Ayan.
Ayan ni.
Bẹ́ẹ̀ sì wà yìí, dustbin làyà yín.
Ayan.
Sẹ́rí ayan nìkan ẹ wo bí ẹ má ti fọ́. Kí ló tán? Ẹ̀yin tó yẹ pé aláǹgbá wà láyé ayé tó rìn. Sẹ́rí ìtàn kó sínú orí yín, ẹ̀yin gan ẹ lè mọ̀ tán, báǹkì lórí yín kàn ń gba gbogbo ẹni.
Tọ́ba tẹ̀ sọ pé báǹkì ilé owó nù, shrine lórí yín.
Shrine.
Ẹ kalakuta. Shrine.
Kalakuta shrine.
Ẹni skúsì lórí.
Bẹ́ẹ̀ni.
Ẹni lórí.
Ẹ dákun, kí lọ́nà àbáyọ?
Ṣé wàá rí ọ̀nà àbáyọ kí ni? A kàn sọ díẹ̀ fún yín ráńpẹ́ bí yóò ní. Sẹ́rí tí ń bẹ lára yín tó rìn nǹkan kan yìí rìn lára yín.
Ẹ fura. Lẹ́yìn tẹ́jọ́ ọba yín rìn bẹ́ẹ̀ ṣe wà yìí. Anaconda.
Snake wà lára yín o. Aláǹgbá ń bẹ lára yín.
Ìwọ̀n já yín.
Àkekèé ń bẹ lára yín. Ṣé wàá rí ibi tó gun ayé yín ti lè ṣẹ́tọ́ pátápátá? Ṣe bẹ́ẹ̀ ráwọn òpó náà? Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ká láti ẹyọ kan tí ó fi dé 21.
Ogún àtẹyọ kan.
Bẹ́ẹ̀ ni, èjì tí ó fi dé 21.
Nígbà àdúgbò yóò bá tó 21, ẹ lọ NEPA, ẹ máa lọ.
Sẹ́rí tó bá ti débi 21, ẹ wà kúnlẹ̀, ẹ wà dìímú. Ní transformer o.
Èbó òpó ní dìmú.
Òpó náà ni o.
Ẹ ṣe NEPA o.
Òpó náà ni a ní kẹ́ ẹ gùn o. Ẹ kúnlẹ̀, kẹ́ ẹ dìímú, kẹ́ ẹ máa fi tọkàntọkàn sí àdúrà wípé ogun ayé mi ti ń dà mí láàmú.
Gbogbo ogun ayé mi kó máa bá tiẹ̀ lọ.
Kó máa bógun, kó máa bálẹ̀ lọ. Ọ̀tá ìdílé mi tí ó fẹ́ jẹ́ kí n ṣoríire, kí ọmọ rẹ̀ ọmọ ṣoríire. Gbogbo ẹni tó bá fẹ́ di ògo mi mú, kí ọmọ kọ́mọ rogo mi dì mú, kógo mi ó búyọ̀, kí n rówó lò, kí n rówó fi kọ́lé, kí n rówó fi rọkọ̀, kí n rówó fi tọ́jú àwọn ọmọ mi. Ṣẹ̀wárí pátápátá.
Èyí tí n bá fẹ́ ń kọ́.
Ẹ dànù.
Ẹ fi join ẹ mọ́.
Kí n tọ́ tó pọ̀. Ẹ fẹ́ bá mi yọ.
Ètò ẹ̀ bá fẹ́ ṣé ẹ wà tó mọ ẹ tún sọ fọlọ́run tẹ́ bá fẹ́. Ẹ kó papọ̀ mọ́. Ẹ̀rọ ẹ yóò dídí ọ̀rọ̀.
Kó tó di pé ẹ lọ. Torí gbogbo àwọn kìnìún jàǹkárí wọ̀ tẹ́lẹ̀.
Ẹ ó máa ń dènà àdúrà. Ṣé a rí gbogbo jàǹkáríwọ̀ tó sọ ohun gbogbo tẹ́yìn gbé sáré jàǹkáríwọ̀ ni òun gangan ní fogun fáyé yín.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá sì gbé dání, ẹ lè rógun ayé yín yọ.
Ẹ kọ́kọ́ lọ ṣẹ́gun ayé yín náà.
Ẹ kọ́kọ́ lọ ṣẹ́gun ayé yín náà. Ẹ bọ́ gbogbo tí ń bẹ lára yín lẹ̀.
Kò sí wàhálà. Ṣebí kógun ó lè ṣẹ́ ni.
Gbogbo báàgì wọn ẹgbẹ́ lẹ̀.
Ẹgbẹ́ lẹ̀.
Ẹgbẹ́ lẹ̀. Ẹgbẹ́ lẹ̀.
Àní ẹgbẹ́ ẹ bọ́ àgọ́ yìí náà.
Ẹ àgọ́ ẹ bẹ́ àgọ́ lẹ̀.
Mo rò pé Rolex.
Ẹ àwọn kan ló wà lápò yín gangan?
Kò sí nǹkan kan mọ́.
Àní tá a pò àwọn nǹkan àpò.
Kò sí, bébà ló kù.
Bébà kọ, kàlẹ́ndà ni.
Ẹ já mọ́ lọ, ẹ mọ́ lọ.
Ẹ wá, ẹ wá, ṣe bí tèmi lẹ̀ ń ṣe.
Ẹ kó tí máa ń bẹ lápò yẹn kó kiri lẹ́jàre.
Kí ẹ máa bọ́lùpàlà ẹ̀ ágìwò ni. Ẹ lè bọ́lọ̀ ágìwò.
Orí sọ̀rọ̀ ṣe o.
Ẹ má bínú, ẹ má.
Ẹ kó kiri lẹ̀.
Ẹ jẹ́ nǹkan bí tí o ti ní fẹ́ o.
Kó kiri tán tán tí ń jọ wọn lójú. Ọyẹ mọ lọ ní òpó náà. Ẹ má sì kà o, 21 ni o. Ọ̀ya.
Tí n bá padà dé ṣe ń sábà yín hàn yín.
Mo là á fẹ́ lọ. Ẹ tètè.
Ẹ̀yin ẹ máa lọ.
Àní ẹ̀yin ẹ máa lọ tì yín. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ.
Gbogbo ogun kọ́ máa bá tiẹ̀ lọ. Kó gbogbo ogun wọn ṣẹ̀dànà ni o. Èmi.
Tẹ́rí tí ọ̀pọ̀ bíbá yóò bá tó ẹ má kò bá jókòó NEPA àbí òpó àwọn
Ẹ ó ní kinní, ẹ máa lọ bí kejì náà.
Gbogbo ogun kọ́ ṣẹ̀dànà ni o. Ogun oṣó, ogun àjẹ́, àtẹ̀pá.
Ẹ lè yà sí street mi. Sọ ti yé yín. Ní sùúrù, ní sùúrù, jẹ́ kojú. Ẹ lè yà.
Àtẹ̀pá, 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 gbogbo ogun.
Ẹ ti yà. Wọ́n ti yà. Wọ́n ti yà. Ẹ má ká lọ. Ẹ má ká lọ, mú gùn. Mú gùn.
Kọ́lé o, dandan mo gbọ́dọ̀ kọ́ o. Iṣẹ́ ò dá nínú ayé ọmọ ènìyàn owó.
19 9.
Iṣẹ́ ló mú balẹ̀ lè jà sí Dandan ta ìdán.
9 kí mo kà kẹ́yìn náà. Eléyìí gbọ́dọ̀ jẹ́ 21, 20, 21 ni, 21 ni.
Mo ní lọ́lá o, mi ò fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́.
Eléyìí 20, 21, 21, 21.
Mi ò dẹ̀ fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́ o. Mo fẹ́
Gbogbo ogun tí ń dà mí láàmú, tí ò jẹ́ n rílé ayé mi ṣe, kọ́ṣẹ́ dànù, kógun ọlọ́ọ̀ bólógun, kéèpì ọmọ alọ́ọ̀dún elépè kásàsí ọlọ́ọ̀bá lásàsí ni o.
mo fẹ́ bá mo fẹ́ yan fanda. Mo fẹ́ lọ́kọ̀ bọ̀gìnì, mo fẹ́ lọ́kọ̀ ìgbàlódé.
Orí ìrìn lórí wà, mo rìn mo kàwọn èèyàn tèmi, iye kan mi ni wọ́n.
Kémi gan máa ṣe bí ọba.
Ọpẹ́lọpẹ́ pé mo jáde lónìí, kí n rí tèmi ṣe o, kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbà.
Mi ò dẹ̀ fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́. Dandan níta idán.
Ìwọ òpó 21 rèé o, ìwọ lọ jẹ́ ọ̀kan tó lé lérí ogún.
Dandan ni o, dandan ni, dandan ni o.
Kí n rí tèmi ṣe, kí n borí ọ̀tá mi, kí n borí ọ̀tá mi, kó gò mí ó búyọ, kí ráwọ̀ mi ó tàn, kí n rówó lò, kí n rówó ná, kówó máa wá mi kí káàánú máa tẹ̀lé mi káàkiri.
Sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Ẹwẹ́ nǹkan fìdílé kẹwàá kọ́gbọ́n ẹ̀yìn lóhùn ohùn lẹ́yìn. Àkàrà ògùn sóhun ló ń ṣọwọ́ ẹ̀kọ́ dígbóná o.
Ogun sọ gbogbo àtẹ̀pá, ogun aṣẹ, ogun sọ gbogbo àtẹ̀pá. Kí ni wọ́n ní máa wí náà?
Kámúyọ̀kan kábídá yọkan lára òwe.
Ó ti lọ, ó ti lọ, gbogbo ìṣòro ayé mi ó ti lọ, àṣeèrí ó ti lọ, àléèbá ó ti lọ, òfò àdánà ó ti lọ, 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 ó lọ, ó lọ, ó lọ, kọ́mọ̀tọ́wọ́ ó ti dàbí ẹ̀yìn tẹ́gùn fi sọ ẹ káàsán ti bú ẹ̀yìn fún àgbá.
Ọ̀rọ̀ mi jọ bí òwe. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Òwe òwe ọ̀rọ̀ ìbínú ni o. Ogun dá fèdèlógún
Ogun ti lọ, ogun ti ṣe.
olórí olè, olórí ọlọ́ṣà, olórí olè ní.
Ọlọ́run, kí ni mo fẹ́ tọwọ́ bọ̀ báyìí? Kí ni mo mọ̀ tó ń ṣe mọ́tò yìí? Ọ̀rọ̀ mọ́tò yìí ti sú mi. What the fuck? Mo hate gbogbo fuck up yìí o. Ta lèèyàn fẹ́ pè báyìí?
Olè ni mo yàn láàyò olè ni.
Ṣé n tẹ̀ try number bọ̀bọ́ yìí again? Àtàwọn mo ti ń pè ẹ́ tó gbé kọ́ báyìí.
Jí wọn ní nǹkan, yọ wọn lówó, gbé wọn lẹ́rù lọ òwe.
Fuck.
Jàgùdà pálí ni.
Ọjọ́ àbí ní bàbá Sáwùí.
Bọ̀bọ́ yìí gbé kọ́, gbé kọ́.
Ọjọ́ àbí ní bàbá. Ẹ lẹ́ o.
Ẹ ra sà jàre bro, ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lẹ́.
Ẹ sà o.
Kí ló ṣe mọ́tò yín?
Mo kàn ń jáde ní on my way going, no, ó kàn ṣe kọ̀kọ̀kan bí báyìí, kò tiẹ̀ yé mi mọ́.
Ó ń ṣe kọ̀kọ̀kọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Sẹ́rí Ọlọ́run tí ó bá yín ṣe, ṣé mo kí torí bá fẹ́ gbàyàn lẹ̀ yóò gbà láwo rẹ̀ kò yẹn ni.
Yes, that's true.
Àwọn kọ́sítọ́mà kan làwọn fẹ́ sáré lọ pàdé, àmọ́ ó ní wàhálà kan ṣẹlẹ̀ ládùúgbò àwọn pé wọ́n ní ẹnìkan kan gbọ́dọ̀ jáde, pé ẹni tó bá jáde wọ́n gún di yẹ ni.
Okay. Ah.
Òun ò sì fẹ́ kí wọ́n gún di ya òun.
Ó possible, ẹ má jáde o.
Ó ti wá gbé àwa jáde ńlé tẹ́lẹ̀. Gbígbé wa jáde ńlé tó gbé wa jáde ńlé, ó ń dùn mí bọ̀ ni. Pé à ìwọ tó gbé wa jáde ńlé, o tún ní wọ́n ní kọ́mú kí wọ́n má lè gbọ́ mọ́tò jáde ńlé.
Thank God pé ẹ tiẹ̀ débẹ̀.
Mẹkáníìkì gangan náà ni wá tẹ́lẹ̀.
Ok, mechanic ni.
Ẹ iṣẹ́ mẹkáníìkì lèmi ṣe.
Ó tiẹ̀ ti dàbẹ́, Ọlọ́run ṣe.
Mẹ́kò ni mí.
Ẹ bá mi yẹ̀ wò.
Kí lẹ ló ṣe gangan? Ẹ ló ṣe kọ̀rọ̀kọ̀rọ̀.
Ó kàn ṣe, yes, kọ̀kọ̀ ó
Nígbà tí adìẹ fẹ́ gùn.
Mo ò tiẹ̀ mọ̀ bọ́, ó ṣà ń ṣe kọ̀kọ̀kọ̀.
Ó ṣe
Exactly bóyá ṣe nìyẹn sà.
Kó tó dúró.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni sà, ó ṣe báyìí.
Kó tó padà dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń bọ̀. Kí ọkọ̀ dà?
Kí rèé sà?
Epo wà nù rẹ̀?
Epo wà ń bẹ̀, mo ń jẹ́ kí epo tọ́nú ẹ̀ sà.
Àti pé ẹnu sùúrù, ẹnu sùúrù. Ẹ gbà. Kò láǹjà tari nù. Mo ti mọ ohun tó ṣe.
Ẹ ti sáré mọ̀ bẹ́ẹ̀.
Ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kíní ni kíní fuel pump rẹ̀ ni ọ̀dà mọ́.
Fuel pump.
Ó ní ọ̀dà mọ́.
Bọ́ ẹ ṣáà lè bá mi fix ẹ̀ tó ní gbà wá lákòókò rárá. Because mo níbi tí ó wà urgent tí mo ń lọ báyìí.
Kí mọ́tò jóná jẹ́ dàjì. Àwọn ọmọ bá ṣe lọ ra pàtì ẹ̀ lówó dé onírin. Tá kọ̀ ń bá rẹ̀ papọ̀.
Really? Ẹ lè tó mọ́tò nìyẹn o.
Ọ̀ successful. Àbí àyẹ̀sẹ̀ mọ́tò ọkọ̀.
Èmi náà tiẹ̀ ti rí pé ẹ máa good bẹ́ẹ̀ wá yìí.
Ẹni tó ṣẹlẹ̀ pẹ̀lú fuel pump ni pé fuel pump ó ní gírèdì o. Gírèdì fuel pump, àwọn kan wà tòkunbọ̀, àwọn kan wà UC, àwọn kan wà tuntun. Nigerian use ni mò ń sọ.
Ká má fọ̀rọ̀ gùn sà. Èwo lẹ́yìn mọ̀ pé ó máa dáa?
Sẹ́rí tòkunbọ̀ follow come. Òun ló dáa jù. Òtórí àmọ́ yóò sì ṣẹ́tọ́ dáa fún yín, àmọ́ wọn.
Ó máa wọn mú un má ìdòwò. Owó kọ́ ni issue báyìí, but kẹ́ bá mi ṣe kó tètè kó ṣiṣẹ́ kí n dẹ̀ lè tètè máa lọ ibi tí mò ń lọ.
Tó bá jẹ́ pé kó tètè ṣiṣẹ́ ni. Ṣé ní bíi 20 bay lọ́wọ́ mẹ́rin?
20 bay. Ó yẹ kí cash ọwọ́ mi sì lè tó 20 bay.
Tó jẹ́ cash.
Bẹ́ẹ̀ ni, mo ń bọ̀ náà. Tí ò bá dẹ̀ pé náà a máa mọ báyìí máa. Ẹ wò, ẹ ṣáà gbà, ó yẹ kó ẹ ṣáà ẹ gba gbogbo ẹ̀.
Ẹ wo gbà Abubakar lọ sọ́dọ̀ Emeka kó ní kó fún ẹ ní 4 point. Wèrè lélẹ̀ ni. Chukwu Emeka kì í ṣe fúbọ́là ní Chukwu Emeka ni. Emeka ti ń ta pàtì fún wa. Ti ń ta pàtì fún wa. Gbàgbé lọ́jà rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, brother, ẹ tètè lọ.
Fuel pump, fuel pump, mọ̀ bí kò ní fuel pump lọ́dọ̀ Emeka.
Ẹ ṣé.
Emeka.
Ẹ ṣáà sọ pé tẹ bá ti fix ẹ bẹ́ẹ̀ yẹn kò ní ní issue mọ́.
Àbí bí ẹni pé òkè àwọn ẹ jẹ́ kó ẹ̀yin ọjẹ́ mú ẹ jẹ́ mú fuel pump dé. Ẹ mọ̀ pé mẹkáníìkì mọ̀ṣẹ́ ju àwọn lọ.
Kò sí wàhálà sà.
Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní àìpẹ́ yìí. Ẹ jẹ́ mú fuel pump wá.
Kéèyàn tó ká tó máa lọ.
Ha, sà, ṣé ọmọọṣẹ́ yín ó ti tó dé báyìí ni? Ẹ jọ̀ọ́, wọ́n dúró dé mi ibi tí mo lọ.
Ẹ jẹ́ kí n tiẹ̀ pé
Ah. Jaiye. Hello.
Hello, Emeka. Ah, abeg, say you no see my boy wey I send come there?
Oga Jaiye, ah, I no know say na you dey talk. I just see your number now. That your boy wey you send come, the boy e get spanner for head o. E no know anything o. E no know the thing wey you say make e come buy. E just come here say he wan buy this, he wan buy that. E no know the thing wey he wan buy o.
Ah, Abubakar no know anything, no sabi anything.
Ah, since wey e dey for your shop, e never know anything. Okay, come by yourself. If you no come, I no go release am and I no go give anything wey you say make I give am.
Abeg, help me hold am, hold am, hold am there. Me, I dey come, I dey come. Abeg, Emeka. Abeg, I dey come there, there, there. Now, I dey come there, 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 there. Now, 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 now. You hear me? You hear me, Emeka?
Eh, I dey wait for you for shop. I dey my shop. Eh, okay, I'm waiting for you. Him dey here, him dey here. You dey come. Ah, Jaiye, Jaiye. Wisdom, wisdom. Don't leave me. Ah, Jaiye gẹ́gẹ́ ló yẹ kó máa pè ní Sodiq. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Olùsí ó ti láwọn kan tó fẹ́ lù jìbìtì nù. Ó ti yé mi. Jaiye olórí burúkú. Wèrè ti pẹ́nu sẹ́.
Ẹ má bínú ẹ̀gbọ́n. Ṣé bẹ́ẹ̀ mọ ọmọ sẹ́ǹbí tajọ tí mo ránṣẹ́ ń sìn?
Mo mọ̀, mo mọ̀.
Ẹ wo bó ṣe ga tóun tó gùn. Ọmọkùnrin kan báyìí tí máa ń ṣe fíìmù báyìí, tí máa ń ṣe kíní ẹ̀, tí máa ń ṣe kíní àwọn èèyàn apanilẹ́rìn nínú fíìmù báyìí, apá àbí kílẹ̀ sọ, apá tó gùn báyìí. Òun náà sẹ́rí òun tiẹ̀ lọ́pọlọ ń tiẹ̀ díẹ̀, ó lọ́pọlọ ń tiẹ̀ díẹ̀, àmọ́ ó fẹ́ràn obìnrin o. Bàbá ẹ̀ ló fi jọ o, ó fẹ́ràn obìnrin. Ṣé wàá rí lórí ibú tí ó fi gíga jọ òun, òun ò lọ́pọlọ lórí, kò tó jọ ìyá, kò jọ bàbá.
Ìyẹn ọmọọṣẹ́ yín yìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti máa ránṣẹ́.
Màá tó rusticate ẹ̀.
Á better o.
Màá rusticate ẹ̀.
Kí ó ti wá ṣẹlẹ̀ báyìí.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀.
Okay.
Ẹ jẹ́ kémi lọ sí ọ̀dọ̀ Emeka.
Okay, that's good idea.
Sísẹ́ tí màá dọ́dọ̀ Emeka báyìí, n lè original mu wa. Sẹ́wọ̀n pé original is original. Èmi fẹ́ kọ́ ọmọ wèrè ń kó lọ fi àìmọ́ṣe tiẹ̀ gbọ́n pàǹtí sí wa lójú.
Okay.
Bọ̀ ẹ̀yin ẹni sùúrù díẹ̀ kan fún mi lásìkò díẹ̀.
Ẹ sáré lọ, ẹ sáré lọ, Yes. Ẹ̀yin gan lẹ máa dámọ̀.
Mọ̀ ń bọ̀. Màá tún mú wá lójú yín báyìí. Màá mú fuel pump wá pẹ̀lú Abubakar. Màá bo nídìí lójú yín.
Ó yẹ, sáré lọ, ẹ sáré lọ, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ o.
Màá bá yín ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn náà ni màá bá yín.
Okay, sir.
Tó ti yé yín.
Ọ̀rọ̀ àwọn mọ́tò yìí, gbogbo ẹ̀gbọ́n kan tójú sí wọn lé ní báyìí.
Ayé Abubakar mọ̀ bàjẹ́.
Ah, Jayé.
Ẹ̀gbọ́n, Èkó yóò rọrùn. Bọ̀ ẹni tó bá ní ọpọlọ, tó bá ní brain, Èkó àgbè.
Ìwọ yẹ̀ mọ́ ni. Torí Èkó tí ń wà yìí, ọlọ́gbọ́n ní gbé bẹ̀. Wọ́n kàn máa ń sọ pé Èkó, Èkó, Èkó wà fún èèyàn tó bá lọ́gbọ́n. Tó bá fi lè wá sí Èkó, tó bá gbọ́n, ọ̀ lè gbọ́n mọ́ láyé. Àwọn tó wá láti lókè, tó wá láti lókè tó máa ń rò pé bóyá àwọn tó bá wá láti lókè pé ọmọ ìlú òkè ni, wípé ó gbọ́n, ńbo náà ti rọ́gbọ́n, ńbo. Èkó yìí gangan náà ti ń kọ́yàn lọ́gbọ́n.
Torí Èkó lóòótọ́, ibẹ̀ náà tí wọ́n kọ́ ọ̀rọ̀ lọ́gbọ́n. Èkó akéte ìlú ọgbọ́n. Sọ̀rọ̀ mi yọ.
Ó wà ní oríkì wọn.
Ó wà ní oríkì wọn.
Àròmísálẹ̀ gbẹlẹ̀gbẹ́.
Wọ́n wá ní Èkó gbolè, ó gbọ̀lẹ̀. Ìyẹn fẹ́ni tí ò bá ti débẹ̀. Tí wọ́n bá débẹ̀ yóò mọ̀ pé kò gbọ̀lẹ̀ rárá.
Iṣẹ́ náà sí lẹ́kọ̀ọ́.
Iṣẹ́ náà sí mẹ́.
Iṣẹ́ ni.
Wọ́n wá ní tìlú òkè tó sọ̀hún. Lónà àwọn owó gangan nílùú òkè.
Sóòmù àwọn ìlú òkè ni.
Ìmọ̀ ìlú òkè o.
Ó dàbí irú àwọn ọ̀dọ́ wa tá a ti wá, àwa tá a wá sí Èkó, kéèyàn wá láti ìlú bòmíì. Téèyàn bá wá láti ìlú òyìnbó tó bá wá sí Èkó, ìlú òkè ló ti wá. Tó wá sí Èkó nìyẹn.
Láti London sí Èkó.
Ó wá láti ìlú òkè tí tó bá jẹ́ pé Ghana ló ti wá.
Orí ẹ̀ ti burú. Tí wọ́n máa wá láti Abẹ́òkúta sí Èkó ní Abẹ́òkúta state, ara abo ni òun.
Ó wá láti ìlú òkè ni.
Irọ́ o, ara ọmọ Abẹ́òkúta ni ó gbà pọ̀ ọmọ ìlú òkè lòun.
Ní Abẹ́òkúta.
Láíláí. Láíláí.
Nígbà tó wá sọ Kéèyàn wá láti Ṣàngó, Ṣàngó Ọ̀tà.
Èkó wọnú Abẹ́òkúta, Abẹ́òkúta wọnú Èkó.
Ó wá láti Èkó náà ni. Ó wá láti ìlú òkè.
Ìlú òkè báwo?
Ṣàngó Ọ̀tà.
Ọmọ Ṣàngó nílẹ̀ lẹ́ńbí sí alágbàdo tó yẹ pé Lagos ni.
Alágbàdo kọ́ oníyan gan ni. Tí èèyàn ọ̀dà ìwọ náà máa sọ ma pé láti ìlú tá a ti wá. Ẹlòmíì àwọn tó ń gbé Ṣàngó wa o, Èkó ni wọ́n dágbére, Ògùn State náà sì ń gbé. Ṣé ká wá pè ní Èkó Ògùn? Ògùn Èkó, ibẹ̀ làwọn Ibro Sad máa ń gbé.
Èkó Abẹ́òkúta àbí Abẹ́òkúta Èkó. Ìdí mi sáwọn ni pé ará Abẹ́òkúta àwọn èyí ń ṣe wọ́n sí ará ìlú òkè. Ẹbí tí ìlú òkè ti bẹ̀rẹ̀ ní Ìbàdàn máa lọ ọ̀nà Fìdítì ní wọ́n ti dáwẹ́ tí ìwọ̀yọ́.
Ó ti yé mi.
Tó fi dákí mọ́ rìn. Tó fi dáwẹ́ tó fi lọ ọ̀nà Ìlọrin lọ́nà ọ̀dọ̀ yín lọ.
Kí ni ká pè yín o? Kí ni ká pè bẹ́ẹ̀ o?
Ìlú òkè gangan nù.
Ìyẹn gangan ni ìlú òkè. Tí a bá ti ń bọ́ sọ bí ọwọ́ sẹ́yìn pẹ̀lẹ́ ẹbẹ dí.
Àlọ́ náà Ògbómọ̀ṣọ́.
Wo ó ti yé mi. Àwọn yanágbèrè ìlú òkè.
Àwọn ará ìlú òkè nù.
Àwọn ará ìlú òkè nù. Tí a bá wá láti Dubai tó bá wá sí Èkó, ó wá láti ìlú òkè ni. Ọtí ẹ̀ mọ̀ nǹkan tí ń ṣe ọ́.
Láíláí. Ń ṣe wọ́n ṣá.
Ó ti yé mi.
Tó bá jẹ́ ọmọ Dubai tó jẹ́ Dubai ti sísìn, wọ́n wàá pè lọ́mọ ìlú òkè mi yóò wá gbà.
Ẹni tó rí pé kò gbogbo èèyàn tó bá ti wá sí Èkó ibi.
Ẹ má bínú, àbí mo rí 2K?
Oní pé
2K, 2,000.
Ah, Wálé, sọ̀ọ́yà wèrè 2K. Ah, ṣé bí àjọ ṣe kíní tán nìsín kọ́ ya 2K sọ́yà kọ́ tó máa lù mí 419 jọ tó lọ́lọ́ ṣé mo jọ client lójú ẹ̀ ni tọ́ bá ra làpí Ọlọ́run jẹ́ ọ̀rọ̀ owó gbà o sára alẹ́ ni wọ́n ti fẹ́ mọ̀ bẹ̀rẹ̀ yahoo
ní sùúrù ní sùúrù láti kí ni sí ọmọ yìí náà? Ọmọ ti fẹ́ mọ kọjá yóò ti fẹ́ mọ bẹ́ o ti fẹ́ mọ tọ àbí.
2K.
Iṣẹ́ kọ̀dá kéèyàn máa jẹ́ kí ọmọ yẹn kórìyàn finish o sí finish ọ̀dà.
Àfọ̀ sí finish kódà kéèyàn ra gàrí níbi.
Káṣẹ̀ wá sẹ̀ dájọ́ ṣiṣẹ́ owó náà ni pé àṣẹ wàá àfi ọrọ̀ dán díẹ̀ bẹ́ẹ̀. Èyí wá ní pé kó wá máa fọpọlọ mọ́ á sọ pé o fẹ́ yá 2,000. Àbọ̀ rí pé ẹ dákun mo ti rò pé kò ní dátà mọ́ ló fẹ́ sọ bíi 200 naira.
2,000. Owó tó bá dá padà ta ni ká mú.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ ká máa ṣe fàájì lọ.
Nǹkan tiẹ̀ tó sọ tẹ́lẹ̀.
Àti pé nínú ọkàn ẹ̀ bóyá ó rò pé bóyá owó òun lè tó túbè kò lè tó bẹ́ẹ̀.
Ìwọ má tiẹ̀ dá lóhùn.
Ṣé kí n tán ni?
O ti fẹ́ òfàjà jù tẹ́lẹ̀ àlọ́ ọ̀gọ̀ ọ̀tún wá fẹ́ òfàjà.
Bàbá ní 200 lọ́wọ́ wá gba 1,000.
Ọgbà Ìwọ náà ọkàn sáyé dé pè mí.
Owó ẹ̀ kan lẹ́ẹ̀kan náà.
Sọ ní bọ́ ṣe pè mí, èmi fẹ́ máa dá olóhùn pé jayé o. Bọ́ ṣe fi mí wé ọmọ Yíbò.
Mílẹ̀ mílẹ̀ jọ.
Ṣé bó ń ṣe fàájì ní jù Má jọ fọkàn sí tó fún wa.
Ń ṣe fàájì kìnnì. Ẹja tó ti dojú kọ mí ló fẹ́ mi.
Ẹja dojú kọ. Ó fẹ́ yà ọ ni.
Láì ṣe fisherman.
Ẹja tó bá ti dojú kọ mi, ó fẹ́ kí mi jẹun.
Jàyé ẹja dojúkọ kúkú máa wọnú odò lọ́kẹ́ máa lọ dojúkọ ra yín gbà náà.
Ó rúdù sá.
Ń gbọ́ rude man.
Mo wálé wálé tó bá tún ṣerú nǹkan tó ṣe lónìí o, mo lè fi danger sọkọ rẹ o. Mo lè fi gbá tí danger rẹ wọ̀ o.
Ó di wálé danger nù. Ń gbọ́ ìwọ náà mú bí irú irú ní kò mú. Wọ́n lọ lọ́gbọ́n àdórí ẹja mú. Àwọn òmùgọ̀ ló máa ń di irú ẹ̀ ọkùnkùn gọ̀ tẹ́lẹ̀ náà. Ọkàn sàdédé pè mí.
Àmọ̀gbà tó tó ṣe freedom àgbọ̀ ọgbọ́n.
Ah, Sodiq ni ọgbọ́n.
Ṣé Sodiq ni?
Ah, ó lọ́gbọ́n.
Ilé yìí kò súnmọ́ Sodiq.
Ìwọ filẹ̀ ọmọ tó ń wo yìí náà, òun náà tí ó ní àwọn nǹkan tó bá ṣe tó jẹ́ pé máa wò pé ah Wálé olórí burúkú lọmọ, ó kàn dọ́gbọ́n ni o. Ìwọ náà ọkàn sàdédé.
Ọgbọ́n díjítà ní bẹ lórí ẹ̀ ni.
Ọgbọ́n
Ọgbọ́n díjítà kọ̀ǹpútà.
Ọgbọ́n dígítà kọ́, ọgbọ́n làpẹ́ ni. Bẹ́ẹ̀ náà lọ ọ sọ fún mi pé à nǹkan báyìí o, ọkàn sàdédé pè mí. Ẹ ọ sọ mí lórúkọ tí ẹ ọ̀ ń wá sùkúndì, ọ̀ ń wá síndìmá, ọ̀ ń wá kẹfìn kédùbà káàkiri.
Dandan ni ọ́, kò síbi tí kọ́nsẹ̀tì owó òjì lè jáde. Nígbà tá a rí pé owó fẹ́ yọ mẹ́rin, ó rí pé tí máa ti pè ọ́ bá ń gbogbo script náà kọ́ làwọn tíátà máa ń kọ́lẹ̀ o. A lè ṣe tíátà ju báyìí ń ṣe lọ, àwọn náà ṣe jù báyìí lọ.
Ẹ torí pé Ọlọ́run ló ní kí n gbóhùn ẹ o, torí mo wò pé tó wá jẹ́ pé ọmọkùnrin ká ní ó fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, kó kàn sọ pé kó pè mí fídíò kọ, torí pé Sínedu àbí Sídìmà àbí kí ló porúkọ mi, torí pé ah ṣé ibo máa ń kọlà ni.
Èmi wà ní dátà, n lè rí dátà mi.
Ah, ọpọlọ jìbìtì wà lọ́wọ́ ẹ o. Kọ́dà wọ́n fẹ́ẹ́ lè lọ bá àwọn pòròdúsà pé kàn yà ṣẹ́ fún ọ, kó gbogbo àwọn actor àti cameraman kó lọ́ọ̀ bọ̀, tó bá sá ti yà tán, tó bá ti ráì drive gbà ń tiẹ̀ ọjà panu àbí kó bú sẹ́kún last day.
Àwọn actor kan wá tí ó ṣe ń bá wọn.
Ẹ
èèyàn sàn tán ni o, àti oúnjẹ àti òtẹ́ẹ̀lì ọ̀sán pé ni o.
Wọn nígbà.
Kò tó kùn lé ni.
Ah, apá ni wọ́n dájú nu o.
Àwọn èèyàn dájú o, wọ́n gbọ́ oúnjẹ wọn láti lé ni àbí hòtẹ́ẹ̀lì.
Ó ga o, àwọn mo rò pé àwọn PM ti kó oúnjẹ wọn náà láyé tán kọ́kọ́ sí i.
Lọ àwọn olóbùkún náà ya wèrè mọ́ lọ ni. Àwọn wèrè. Àwọn àti kó oúnjẹ náà rẹ̀ gbogbo ọpọlọ wọn ni wọ́n ṣe jí owó yọ.
Torí kéèyàn wà ní ọ̀pọ̀ èèyàn, káwọn kan sùn hòtẹ́ẹ̀lì kan, kẹ́nìkan máa ní à hòtẹ́ẹ̀lì kan lòún fẹ́ sùn kan mo wá kí ló tó lè sùn bí táwọn èèyàn sùn.
Torí pé sí ọwọ́ tí wọn ò mọ̀ tán.
Iṣẹ́ ọwọ́ wọn ò dáa.
Torí àwọn sẹ́kàn lè fẹ́ wọlé lọ́wọ́ olóòrù.
Abájọ Ó yẹ kéèyàn máa fura tó bá ti di pé èèyàn wà ní midst of ipa fẹ́ sùn, tó ti di pé ẹ make up sọ pé òun fẹ́ sáré délé, bóyá kéèyàn fura sí actor tó lọ sùn ta.
jẹ́ kó hàn sí ògùn. Ṣé make up àti actor lè hook up?
Yéé, ó ló pọ̀ jù. Sórí tó bá ti di pé actor jókòó, bóyá gíláàsì ni àbí fóònù, tó bá ti jẹ́ pé make up ọ̀ndà báńkó dání, ọ̀ndà báńkó dání, fura sí. Ẹ tó bá ti di ah mo fẹ́ lo paracetamol, lọ bá mi ọmọ yìí dà bá mi rọ ẹsẹ̀ yẹn, mo fi rọ lánàá.
Àwọn sẹ́ẹ̀tì àwọn Báyọ̀.
Ẹ Sọ́nà máa ń ṣerú ẹ̀ ni.
Sẹ́ẹ̀tì Báyọ̀ Tìjàní nù. Báyọ̀ Tìjàní kò sí ẹni tí ó lè gbé ẹsẹ̀ fún, yóò sì gbé kalẹ̀ ní ẹ má bá ń rọ. Ẹ má bá ń rọ, mo ní jẹ́ wọ́n bá kán ọ lẹ́sẹ̀, ojú rí ọjà.
Ó lè gbẹ́sẹ̀ lé Òṣogbo gan lọ́wọ́ nù.
Màmá ò tiẹ̀ sí mi kọ.
Ẹ jáyé má jà fi ọ̀rọ̀ lẹ sọ̀rọ̀, já yanjú ọ̀rọ̀ owó yìí.
Ṣé owó ti mẹ́lẹ̀?
Ó sì ní tó.
Sórí tọ́dọ̀ mi àti owó lè papọ̀ tó ti yọ. Ìwọ Wálé mú ₦200 kó wá gba 1,000. Káyọ̀ ju ìjẹ́ kókó mi bá.
Ṣé 200 ní ṣẹ́ mi ni?
Ṣé ẹ̀kọ́?
Tébù rẹ ni.
Bẹ́ǹṣì ni olùsì. Ṣé ẹ̀kọ́ tí wọ́n bá wa pọ́nwó? Ìwọ tó yẹ kó bẹ̀rẹ̀ látòrí PA. Nítorí pé àfihàn sí ní.
Tó bá ní
Àìsàn.
Àṣé lóòótọ́ ni wípé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ máa bá o. Ọwọ́ pálábá àwọn tó jí ewúrẹ́ baálẹ̀, ọwọ́ pálábá wọn ti ségi, wọ́n ti mú wọn.
Wọ́n ti rí wọn kó.
Baálẹ̀ ti kó gbogbo wọn. Wọ́n wá ní Adéwálé ò sínú àwọn o.
Wọ́n ti jẹ́wọ́.
Wọ́n ti jẹ́wọ́ o.
Mo sọ fún ẹ. Ọ̀rẹ́ mi, mo sọ fún ẹ. Mo náà mọ mi ò kí n jalè. Ṣé bí mo sọ fún ẹ?
Èmi náà mú àmọ́ kí la fẹ́ ṣe.
Ẹ kí ló wá ní àwọn rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́ tó fi nípa ọmọ mi tẹ̀lé àwọn lọ jalè?
Ah, wọ́n ní ṣe ni Wálé máa ń ṣàkọkiri àdúgbò. Wọ́n ní táwọn ṣe parọ́ mọ́ ni wípé ó ní ẹ òun nìkan lòun kàwé ládùúgbò yìí, pé gbéraga Wálé ti pọ̀jù, wọ́n ṣe parọ́ mọ́ ọmọ ènìyàn.
Àṣé ayé tótó. Ẹ ṣáwọn ọmọ bí mo ṣe jìyà, tí mo ṣe ṣiṣẹ́, tí mo ṣe ṣiṣẹ́ kí n tó rí Wálé rán nílé ìwé tó wọ́n á fi wá ń lara ẹ̀ yìí. Ṣó mọ̀ ọ́? Ó dáa.
Mo bẹ́ẹ̀ dúpẹ́.
Mo fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run á bá mi ṣèdájọ́ fún
wọn. Kóòtù Ọlọ́run yẹn máa ń pẹ́.
Ṣùgbọ́n bó o mẹ́ta ní baálẹ̀, wọ́n ti ṣètò. Baálẹ̀ ti dájọ́ wípé kí wọ́n lọ pa gbogbo wọn pátápátá láìkẹyọ kan. Bẹ́ẹ̀ ni wọ́n ní kó lọ pa wọ́n.
Àwọn ọmọ ọlọ́mọ. Nítorí ewúrẹ́.
Mo gbọ́.
Kọ́ lọ pa wọ́n. Ẹgbà yìí baálé wa burú jù o. Ó ti ń le jù báyìí o.
Ọ̀rẹ́ mi. Mébí wọn náà ló sọ̀rọ̀ ńsìn. Mébí wọn ló ń sọ̀rọ̀ lọ síwájú, ló ń sọ̀rọ̀ lọ sẹ́yìn ńsìn. Nígbà tí àsìkò wa tó pé kó lọ pa gbogbo wọn, wá ń sọ pé kinní kan kìnní pé abiyamọ kinní kan. Má bínú o, ṣé tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń wá wálé ńgbà yẹn ni wọ́n rí wálé, ṣé tá à ń wí la máa máa wí? Ṣé bá a ṣe máa máa jókòó rè tá a máa máa tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́? A ti dúpẹ́ fọlọ́run wípé àṣírí olè ti tú.
Mo mọ, àmọ́ àwọn ọmọ ọlọ́mọ ìkúnlẹ̀ abiyamọ.
Mo gbọ́.
Wọ́n á pa wọ́n torí ewúrẹ́.
Ẹni tó bá ṣe ohun tí èèyàn kan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí nǹkan tí ò rí rí. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ṣó dẹ̀ wá ń gbúròó wálé?
Mo ń gbúròó ẹ̀.
A máa gbúròó ara wa sáyọ̀. Àti dúpẹ́. A ní ṣòfò ọmọ. Torí mo mọ baálẹ̀ wa bí rọ́lọ́ ogún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ máa bá. Kí wálé lọ bẹ́ẹ̀ yẹn, ńjọ́ mi wọ́n máa tún lọ mú ńjọ́ kan ni. Àti dúpẹ́ pé wọ́n ti mà ṣírí gbogbo ohun tó ṣe. Ọ̀rẹ́ mi, túraká oje. Àṣírí ti padà tú o.
Wálé, gbogbo àwọn fóònù yìí wọ́n sì mú ọ.
Ọ̀ mú mi. Gbogbo location tí mo lọ pátápátá lé ní mo ti yọ fún un. Mo wọ Mushin. Ìgbà tí mo kúrò Mushin, mo wọ Agége. Lẹ́yìn náà mo lọ sóṣòdì. Òun mo ti rí àwọn ilé ẹ̀kọ́ wa.
Máa gbọ́, èèyàn ló ń yọ fóònù lóṣòdì. Ìgbà tó yọ fóònù lóṣòdì yẹn gangan, ṣé ọwọ́ àwọn MC ò sì bá ọ?
Ẹ sórí táwọn MC, ojú wọn lè má tó àwọn ibìkan lóṣòdì mọ́ nítorí pé wọ́n ti upgrade.
Èèyàn tún fò fẹ̀rẹ̀, ó lọ mú sí. Nǹkan tẹ́mi náà sọnù lọ́dọ̀ àwọn baba aládò, ó tún escape.
Ọ̀dọ̀ bàbá aládò gangan ló jọ mí lójú. Torí bàbá aládò èéfi olè ṣeré, tó bá mú ọmọ olè kan wo bàbá ṣe lè bó ṣe náà sì tó náà ṣe ya wèrè lórí kan mú ọmọ olè kan ṣe lè ṣe dànù.
Ó tún fò fẹ̀rẹ̀, ó di Agége gégége ṣé àwọn abattoir wọ́n sùn gbà yẹn ni. Ẹ ìjọ tó lọ Wálé, má bínú o. Gbogbo àwọn tó ti lọ yọ fóònù tó lọ tó lọ tó lọ tó lọ yẹn, ṣé ọwọ́ wọn ò sì bá kí lọ́ọ́ ló ń bẹ̀ gangan ọlọ́ àfẹ́ rí ni.
Kò yé mi náà.
Mushin tí mo wọ̀, education ni mo wọ̀.
Education.
Education.
Sanfẹ education jalè ni, àní kí ló lò?
Wọ́n ṣe education, wọ́n lọ study ẹ̀ school ni.
Ṣebí wọ́n máa sọ pé education is best legacy. Tọ́dọ̀ tí ẹ yóò ṣe legacy mọ́, ó ti di education is first authentic armed robbery. Báwo lọ ṣe ṣe?
Ẹ̀gbọ́n, Oṣòdì, Ikò mo lò ń bẹ̀.
Ikò, ah, pẹ̀lẹ́ ọmọ Ikò.
Ojú àwọn kókó tó ọmọ ẹ̀.
Kí wọ́n lọ lò lágége.
Agége gan, gégége ni.
Gégége gbé gégége pẹ̀lẹ́, ọgbọ́n ọtí gbọ́n jù o, ọtí gbọ́n jù. Ah, ọ̀sà yọ ọ̀sà.
Ẹ rò pé kì í ṣe pé kì í ṣe fùfú ní ọmọ ìmú wálé.
Kò ṣe fùfú, kò ṣe fùfú. Ọmọ bí mi ò bá ṣe ní ká ṣe ìwọ ní sùúrù náà wálé.
Ẹlẹ́gbọ̀n, ẹ máa wojú yín o.
Láti ọmọ tó ṣe kó fún ẹjọ́ lọ́ta, ẹjọ́ lọ́ta.
Wálé ti di pé kó ẹ̀gbọ́n ẹ má jẹ́ wojú yìí.
Filẹ̀ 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 filẹ̀.
Jẹ́ àpín nǹkan tá.
Kólẹ̀ kólẹ̀ fún kólẹ̀ fún.
Ìwọ kó kékeré méjì.
Tó bá ti bọ́.
Ìwọ mú.
Hello mami.
Ẹ Ẹ̀yìn Jayé gbàdá ní báyìí.
Ṣé wàá pa?
Kó gbogbo ẹ̀ lọ́wọ́.
Àdúpẹ́, ìwọ ńkọ́, ṣàlàáfíà? Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ah, ìròyìn ayọ̀ kan tí ẹ ní mo fẹ́ fún ẹ. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí, ọ̀rọ̀ olè òṣòlè tó fi torí ẹ̀ kúrò nílùú ẹ̀, Ọlọ́run ti bá wa tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. Wọ́n ti rí àwọn tó jalè o. Baálẹ̀ dẹ̀ ti ṣèdájọ́ fún wọn. Gbogbo nǹkan ti tán lẹ̀, kò sí wàhálà mọ́. Ṣé wàá dẹ̀ máa padà bọ̀ nílé báyìí? Ah, ọkọ mi, ayún ẹyún mi, ayún ẹyún mi, ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀. Ah, fóònù tó rà fún mi, òun náà mò ń lò, kékeré yìí náà ni. Kódà òun mo fi ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Ẹ́ o tún máa ra míì fún mi. Ah, màá máa lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjì, ńlá kan àti kékeré kan. Ah, ó ṣé ọkọ mi, ọmọ á tọ́jú ìwọ náà, ó ṣé, mo dúpẹ́. Inú mi dùn, inú mi dùn. Ẹ àmọ́ ó ṣùṣì kùn kan o. Mo fẹ́ kó o bá mi raṣọ bọ̀. Ẹ àwọn òró tí mò ń ró yìí, ojú wọn ti ń pajú, wọ́n ti ń pajú dé díẹ̀, òórùn ti láwọn. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ mi wà ní Èkó. Wàá bá mi rà bọ̀. Ó ṣé, mo dúpẹ́. Ó ṣé ọkọ mi. Mo ṣé. Ẹ mo ní kí n jáàbọ̀ fún ẹni. Ẹ ṣé tó bá dé a máa sọ èyí tó kù. Ó dà, ó dà, mo gbọ́. Ẹ ṣe jẹ́jẹ́ o. Orí mi wà pẹ̀lú ẹ, ẹlẹ́dàá mi wà pẹ̀lú ẹ o. Ó ṣé, mo dúpẹ́ ọkọ mi. Mi máa retí ẹ o. Ó dàbọ̀, dàbọ̀. Ah, Adéwálé. Ṣé n lọ wá nǹkan jẹ?
Eléyìí tẹ́ sọ pé ẹ mú káàdì yín lọ́wọ́ lẹ́sìn, bó lẹ́sìn wá gbowó?
Ṣé ẹ kì í gba transfer ni?
Kì í ṣe pé bóyá olúwa rẹ̀ gba transfer àwọn, kì í ṣèmi ní ra làátì, ọ̀gá mi ní ọ̀ra làátì.
Ẹ kò sí wàhálà, ẹ má worry, máa ṣe transfer gbà yẹn.
Kì í ṣe pé bóyá àwọ̀ ìgbà transfer, àwọn yìí ṣẹ̀ṣẹ̀ pọ̀ ọ̀gá mi lórí fóònù ni.
Ẹ kò sí wàhálà, ẹ pè wọ́n.
Èló lẹ fẹ́ gbà?
100,000.
100,000. 15 la máa ń ṣe, àmọ́ pé yín bá yín pọ̀ ọ̀gá mi, ṣe mọ̀ pé káàdì mi ní lò ń gba 500 lórí yìí.
Bóyá kò sí wàhálà, ẹ má worry.
Ọjọ́ 2,000. Ẹ ti accept.
Ẹ ní sùúrù, máa ṣe ń sìn.
Ọ̀yà, ẹ jẹ́.
Ó yá, ẹ pé account number yín.
023
Ẹ
600 1787, Wema Bank.
Wema Bank, okay.
Bẹ́ẹ̀ni. Kẹ́ ẹ fi owó kinní náà sí o.
Mo ti fi sí, mo ti ṣe.
Ẹ ti ṣe. Mo mọ ẹjẹ nǹkan gá mi.
Ṣọ́ọ̀gbé.
Ẹni sọ̀rọ̀, wọ́n ríǹgì lọ́wọ́. Wọn ò gbé o. Mo ń bọ̀. Ẹjọ́ ń tún.
Ẹ tún try, ẹ tún try.
Náà mo fẹ́ try. Wọn ò pè.
Ẹ pè lẹ́ẹ̀kan sí.
Náà mo fẹ́ pè. Ah. Nẹ́tíwọ̀kì ní sọ̀rọ̀ o, kò lọ mọ́.
Ẹ mú akin try ẹ̀ bíbá yẹn gbà yẹn, pé ó máa lọ ń bá yìí.
Ọ̀dà mi ní nọ́mbà àkọ́kọ́ yìí.
Tòkè yá mi.
Bẹ́ẹ̀. Ah, ẹ ǹlẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta, kọ́sítọ́mà 12 ṣe wà pa.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti di ó wá church nígbèlè ni, so nǹkan bẹ́ẹ̀.
Àsọ̀rọ̀ mọ̀ parọ́ mọ́ yín ni, kì í ṣe 1,000 lẹ́mọ́ ń gbà, owó sáájì sí 200 12 lẹ́mọ́ ń gbà náà.
Èmi tí mo gba 12 lé ni mo lè gba 120,000 tó bá dọ̀la.
Irọ́ nìyẹn o, ẹ ti ń gba 1,200 ní ìsìn láti bí ọdún 3 ni.
Tẹ̀tẹ̀ wá béèrè mi rárá kó dáa.
Ah, èmi ò mọ, èmi rò bóyá ogun ayé ti gbé yín lọ ni, ìmọ̀ pẹ̀ sí wà láyé.
Nǹkan àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yóò dà tí di. Church ni mo wà, mo wà ń gbélé ni.
Ẹ̀yin lọ gbélé?
Mo wà ń
Kí ló dé ẹ lọ ṣèlú bọ́ mi ní?
Ẹ wò àǹtí di, church ni mo ti ń bọ̀, ó dẹ̀ ti ríran sí mi. Ẹ wọ́n láwọn ẹgbẹ́ mi pé àwọn ló fa gbogbo bó ṣe ń lọ fún mi yìí, pé mo ti fìyà jẹ wọ́n, ó dẹ̀ ní ẹ pé kí lọ máa tẹ kúrú. So ìkúrú mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní tà ń sìn, mo wá fẹ́ wá bá yín pé ó yẹ tẹ̀lé owó yá mi.
Ẹ dúró ná, èkuru oúnjẹ ẹgbẹ́ lẹ fẹ́ máa tà ní ìsìn?
Ẹ náà máa Of course, èmi máa ẹ mọ̀ pé mi kàwé díẹ̀, so máa kọ́ pọ̀ ṣẹ̀ díẹ̀.
Òótọ́ ni, èkuru pọ̀ sí ní ẹ pọ̀ orúkọ ṣọ́ọ̀bù yín nù.
Wọ́n bóyá lè yá mi bíi 10,000 kíkọ́ máa fi kí fi bẹ̀rẹ̀ business.
Kí ni ìyún? Kí ló fẹ́ fààyàn fún yín? Kí ló fẹ́ fòsì fún yín? Ẹ̀yin àti ta ni? Kí ló wí oje?
Àǹtí, nọ́mbà yẹn ò lọ.
Kò lọ.
Network tẹ sọ yẹn náà ni.
Kò lọ.
Bẹ́ẹ̀ni.
Náà ní ilé fún yín lówó o.
Ẹ mọ̀ pé yẹ kí n fún yín nọ́mbà mi, tó bá ti rí kẹ́ pè mí. Mo fẹ́ sáré lọ ra nǹkan junction bẹ́ẹ̀.
Ọ̀yà, ẹ pe nọ́mbà yín.
08076775512.
Ẹ ń pè yín. Ẹ má gbàgbé ìta sọ̀rọ̀ ẹ bá ti dé padà o.
Ẹ má rí, ẹ pè mí, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, ẹ má gbàgbé bá a ṣe sọ̀rọ̀ o, 2,000 ní o.
Mo sì ní so báwo ló nǹkan tá à ń sọ 10K kò yá mi, máa fún yín padà, ẹ trust me, má dé máa fún yín lẹ́kùrú ọ̀fẹ́ náà.
Ẹ̀yin yóò fún mi lẹ́kùrú ọ̀fẹ́.
Lọ́jọ́ kìíní àná tẹ́ wá gba 1,000 tẹ́ ẹ̀ fi ṣáájì sílẹ̀. Sáyà pé láti ìgbà yẹn di ìsìn ní ìsìn ìrìn yín mọ́ ká tó dé ká ló gun ayé ló gbé yín lọ.
Sápá ni kò sówó ló yẹ kẹ́yìn náà dẹ́ mọ̀.
Ẹ̀yin náà sá fún sápá. N ti ọ̀rọ̀ wọ̀ ọ̀rọ̀ gidi ni ẹgbẹ́ yín ni ó dúró sí àyìn tó fẹ́ gba 100K ní ìsìn. Ẹ mọ̀ lọ jẹ́ kẹ́ ọ̀yà ẹ wọ̀ ẹ mọ̀.
Òun ni mo fi ń wọṣọ, òun ni mo fi ń ṣara ní dín. Ògúndà bèdè olórí òde ni wà. Ibi tó bá lè la máa ń bọ́kùnrin. Akíkanjú òde o. Sọ̀rọ̀sọ̀rọ̀ rántí ẹni tó mọ̀rọ̀ gbọ́. Ẹ wá nǹkan fìdílé kẹwàá kọ́gbọ́n ẹ̀yìn lóhùn ohùn lẹ́yìn. Àkàrà oṣù ṣóhun ló ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná o.
Hello, ọ̀nkú, ẹ máa bọ̀, ọ̀gá mi ti rí kíni wọ́n ní wọ́n àwọn bí tí wọ́n wà meeting ni wọ́n ṣe ń kọ́ sí fóònù lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ ni, ẹ máa bọ̀ kẹ́ wá gbowó yín. Ẹ má gbàgbé o, 2,000 ní yọ̀ o. Ẹ máa bọ̀.
Tí a bá ń bínú lọ́wọ́, ẹ jẹ́ ká máa ṣọ́ra.
81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, mo ń bọ̀ o, 90, 91, 92, 93, 94, 95, 96, mo fẹ́ kà dára ni, 97, 98. Ẹ gbà báyìí. Nínú.
Ah, ẹ ti yọ 2,000 ní kí.
Ẹ má bínú, èmi yọ ọkẹ tó yọ fún mi ni.
Kò sí wàhálà, ẹ ṣé gan, ẹ bá mi kọ́ ọ̀gá yín.
Yóò gbọ́. Ẹ ṣé o, inú tó asásọ báyìí ni kẹ́ wọ́n gbé wá o. God bless you. Olúwo ṣe o. Kírú àwọn èèyàn bí irú eléyìí tí wọ́n máa fún olúwa rẹ̀ lówó kí wọ́n wá kí n rí bíi mẹ́sàn-án kọ́sítọ́mà báyìí, 500 mẹ́sàn-án, four five fún un, ń yọ 500, ń dájọ́ 4K.
Wálé, ó kú tọ́jú màmá ẹ̀, ó kú ọmọ ṣe, ó ròyìn ẹ báyìí ló fi tì, ọmọ náà wá tọ́jú ẹ.
Àmín.
Ọmọ á wá ṣèkẹ́ ẹ̀.
Àmín.
Sórí Èkó tó wà yìí, ó máa kéré Èkó délé o.
Àmín o.
Wọn ò ní rúkú ẹ wá bá wa ní Èkó tó wà yẹn o.
Àmín ma.
Gbogbo nǹkan tó bá ń dáwọ́ ẹ lé nílùú Èkó tó wà yẹn, ó máa máa yọrí sí rere.
Àmín, àmín.
Ó ṣe òkú tọ́jú. Ọmọ náà wá ṣèkẹ́ ẹ, ọmọ náà á ṣègẹ́ ẹ. Ó ṣe ọkọ.
Mo jọ àmọ́ ìpín máa bá yín báyìí. Ẹ bá manage.
Wálé.
Ma.
Ó kèmí náà.
Bẹ́ẹ̀ ni ma.
Ọ̀rẹ́ mi, owó yìí máa pọ̀. Oúnjẹ ọmọ wa ní korò lẹ́nu wa o. Ilé ìpọ̀ wa ló ṣe, mo dúpẹ́. Owó yìí pọ̀ o. Ọ̀rẹ́ mi, bá ń dúpẹ́ lọ́wọ́ ọmọ mi.
Ah, dúpẹ́ lọ́wọ́ ọmọ ẹ. Ó ṣètò fún ẹ ní, ó ṣètò ní, ẹ̀tọ́ gángan nìyẹn. Sórí o, kó tọ́mọ rẹ rà fún mi o. Bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ó sọ ó lóun máa bá mi mú ńlá wá. Ó máa kọ́ mi bó ṣe ń lo eléyìí o.
Ilá rẹ̀ o. Báwo ló ṣe máa máa tẹ̀ báyìí?
Máa kọ́, máa kọ́, ṣèbí kí ṣáà tí máa bá a sọ̀rọ̀ ni.
Ẹ má wọrí, tí bá tún bọ̀ máa bá yín náà gẹ̀tẹ̀ ọkàn.
O ṣeun, mo dúpẹ́.
Màámi, ẹ wo, mo ti fẹ́ máa lọ jàre.
Ẹ Wálé, ilẹ̀ ti ṣú o. Ẹ ṣèbí ṣèbó máa fara mọ́ mi díẹ̀, wá dẹ̀ máa lọ lọ́la, ilẹ̀ ti ṣú o.
Ẹ mọ̀ wípé kò fi bẹ́ẹ̀ sí security ni.
Lọ́mọ tí mo bí ń bí, tí mo tọ́ tó dàgbà síbí, nígbà wo gan ló dèrò Èkó tí ìlú ti wá ní ẹ́ lára láti sùn sí?
Wálé, má má jọ rí Adékòdé ìrèké. Àti wípé ìta ti le. Gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ láyé àtijọ́, gbogbo ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, tó máa máa jíyàn gbé, tó máa máa ṣe oríṣiríṣi nǹkan tí ò dáa. Wálé, faramọ́ ìyá ẹ̀ lẹ́nu, bó bá dẹ̀ dọ̀la, kó gbẹ́rù ẹ̀ kó máa.
Màámi, mo ti máa ń ṣeré ni, mo ń lọ síbi iṣẹ́ lọ́la.
Ọlọ́run á bá mi ṣe ọdẹ. O ṣé ọkọ mi, ayọ̀ àtàláfíà tó fi wálẹ̀ báyìí, ayọ̀ àtàláfíà yẹn ló máa bá wa. Ó dàbọ̀ o.
Ọkọ mi. Ọlọ́run á ṣọ́ ẹ o. Ọlọ́run á ṣọ́ ẹ o.
A nípàdé ayọ̀ lágbára Ọlọ́run, Wálé. Jẹ́ máa ṣọ̀rọ̀ rẹ.
Àbúrò ríran.
Ó mú fóònù wá, ó tún máa ṣọ wá o. Ọ̀rẹ́ mi, ó yẹ ká jọ dáṣọ yìí ní omi ò bóyá tí ń bá.
Bóyá kí n sọ fún pé kó tún bá mi ṣèkan sí wá.
Má jò ṣe nǹkan ọmọ náà ti try. Ó yẹ ojú owó tó fún mi.
Wà lẹ́kọ̀ọ́, bóyá ó lè bá mi wá lọ sọ́jà.
Ẹ ó yá, ó yá, yà gbà yẹn. Ẹ ó yá yà.
Iṣẹ́ ò dá nínú
Ó ti mọ̀ pé mo láìkí káṣọ máa fáyìn.
Iṣẹ́ ló mú balẹ̀ lè jà sí tún ẹran dandan ta ìdán mo ní láti lówó.
Fóònù ǹdẹ kó wo ibi tó jókòó, má má dé owó, gbogbo owó ti dànù.
Fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́. Mi ò dẹ̀ fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́.
Bó ló wá wà wọnú iṣẹ́.
Mo fẹ́ bẹ́gbẹ́ pé mo fẹ́ bàgbà mú, mo fẹ́ máa yan fanda.
Ìṣù why now? Kó tún kó sínú kí tún yọ fóònù ọ̀rẹ́ màámi.
Lóde o à, kémi gan
Ó jẹ́ fine o, kò jẹ́ ṣe dá padà báyìí. Ó máa wá bí ta síjà.
Mi ò dẹ̀ fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́.
Iná ni mò ń sọ, mi bẹ́ẹ̀ lẹ́yìn fún wọn lówó.
Èmi ní kò fún èèyàn kan lówó. Dúró títí tí máa gbọ́ yín dáadáa, nǹkan tó ń sọ òye mi o. Kí ni nǹkan tó ń sọ gangan náà?
Ẹ̀ ń gbà mo pè ń lé ẹ̀gbẹ́ kọlù, ó sì yà sí text mi padà pé give the person the money and busy I'm a meeting.
Farabalẹ̀, èmi text ìwọ.
Ẹ̀yin lẹ text mi.
Lóòótọ́ ló pè mí. Ó gbà tó ń pè mí yẹn, mò ń charge fún mi ní ọ́fíìsì. Later ni mo padà rí call ẹ̀. So tí wàá kó fẹ́yàn kan báyìí.
Ẹ̀yin náà lẹ́nu kò fún ẹ text message sí mi sí ìwà.
Èmi send message ṣe
Ẹ̀wọ̀n ní ìbá tiẹ̀ kàwé púpọ̀ ọmọ tí mò ń ṣe.
Títí kọ́kọ́ mú fóònù
Ẹ̀yin lẹ text tẹ sọ pé I'm in the meeting, give the person the money, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
I'm in the meeting. Give ṣé èdè tí mo fi sọ send ẹ̀rọ ló fi sọ
Bẹ́ẹ̀ ṣe text ẹ text mi òun rèé.
O ti kó owó fún wọn, ti lọ báyà.
Wọ́n ti lọ, lẹ́yìn náà lẹ́ni fún wọn give the person the money, you are meeting.
Sídi.
Busy.
Sídi. Wáyé lódò. Ṣé nọ́mbà mi lélẹ̀? Ṣé nọ́mbà tèmi ló wà lọ́dọ̀ my boss?
Ẹgbẹ́ bàbá ọ̀sìn mo fi save nọ́mbà yín.
Bóyá ń pariwo my boss, tó tún játọ̀ my boss. Ṣé èmi ni mo ní nọ́mbà? Ṣé o fẹ́ sọ pé òun mọ nọ́mbà mi lórí ni?
Iná ni mo sọ, ẹ̀mẹ́ yìí lẹ́ni fún wọn lówó.
Ọ̀rẹ́ ti yé mi, o ti wá kó fún wọn, ti lọ báyìí.
Mo wọ́n ti lọ.
Inú mi dùn láti sọ fún ẹ pé àti wọ́n àtàwọn mọ̀lẹ́bí ẹ ti jẹ gbèsè lọ́sẹ̀ wa.
Mo dẹ́rẹ̀.
Kò wá ṣe gbèsè lásán lẹ jẹ o. Gbèsè tó máa ń gbóyin lọ ẹ̀wọ̀n rẹ jẹ.
Ọ̀gá mi.
Má dúró gbogbo kúnlẹ̀ yìí o. Gba fóònù ẹ̀, gba fóònù ẹ̀ lọ́wọ́ mi.
Mo dára.
Èní ìníṣẹ́ tán bí. Èní ìtíṣẹ́ wá tán yẹn. Tí n bá kó bí ẹ̀wọ̀n ló kọ́kọ́ máa lọ.
Ẹ dákun, mẹ́mọ́ kọlù yín, ẹ̀yin lẹ text padà.
Èmi kọ́ mo text ẹjọ́, wọ́n ti gbẹ́. Ṣé nọ́mbà mi lélẹ́yìn ní sí dí?
Gbogbo ilé kéékèèké tá à ń jẹ́ ó ti fẹ́ máa sú mi o. Kò fẹ́ make sense lójú mi o.
Ẹ Wálé, ó lè tàǹjà kò make sense. Ìjọ kí wọ́n á ní ká máa ṣe, ṣé ká máa lọ sí bíríkìlà ni àbí ká máa lọ sí mechanic?
Tí ẹ̀ dúró ná láti ní sùúrù. Ọmọ tá a mú wá yìí, sọmọ kí mo sọ pé ọmọ yìí kò lè lọ́jọ́ ọ̀la gidi. Ṣé àwa iṣẹ́ tó o bá lọ́wọ́ wa tá à ń ṣe, ṣé ò ní iṣẹ́ kéékèèké?
Àwa tá jọ́gà rẹ̀.
Ṣé ojú lásán la fi ń ṣe wọ̀n bá ń tà ń ṣe yìí?
Kò yé mi o.
Ṣé kìí ṣe pé bóyá afọpọlọ gba àwọn kankan la fi ń wá lu àbámọ́dá lẹ́kọ̀ọ́? Òun á tún ní òtó. Ẹ àti pé ta ní ń jalè gangan?
Ẹ̀gbọ́n ẹ̀ á ní kẹ́ bọ́lẹ̀ ń bẹ̀.
Àní ta ní ń jalè gangan? Ṣé wọ́n ń jalè ni?
Èmi ò jalè.
Ṣé iṣẹ́ ọpọlọ tá à ń ṣe yóò ti tó? Kí ló ń sọ? Òun ní iṣẹ́ kéékèèké. Iṣẹ́ téèyàn ṣe, téèyàn fi ṣe, what are we doing living?
Ẹ we are do 2 plus 2, bóyá wọ́n máa ń pè ní 19. Àgbà lọ́wọ́ Mary.
Ní 19.
Ó ní 19. Àwọn tí wọ́n máa ń lu jìbìtì.
1 plus 1.
2 plus 2, 4. 1 plus 1, ìyẹn jẹ́ 2.
And 1 plus 9.
Ẹ òun ní 19.
Ní 19.
Ẹ 1 la máa kọ́kọ́ ká tó kan 9.
Ẹsẹ̀ bí kásá gbà pé bákan bákan làwọn ṣe ń jẹun. Mo fẹ́ mọ ìta kò sí nǹkan ẹ bá pè 23.
Kí jọ kí ló fẹ́ káwa máa ṣe gangan báyìí?
Ẹ̀gbọ́n ẹ bọ́lẹ̀ bẹ̀ mú mí ní pé ká dọ́gbọ̀ oṣù wa.
Wálé, ẹ ó rẹ̀ ọ́, ó rẹ̀ ọ́, mo ṣe mọ̀ pé èmi ṣe mọ̀ pé ó rẹ̀ gangan ni ó rẹ̀ Wálé yìí o. Ká upgrade sí kíni? Ajẹ́ fóònù ni.
Kò yé mi o.
Àbírú ṣé ká máa lọ jí àtàmà 12 ni?
Bóyá ó fẹ́ kó format ọ kí n ti ń bẹ ní memory rẹ̀, bóyá ká download nǹkan mi.
A ò lè download torí nǹkan tó wà ń ta ò dáa mọ́. Kí n download nǹkan tó wà bẹ́ẹ̀, kí n tún download míì síbẹ̀, orí olúwe ó dàrú dànù ni.
Ojoojúmọ́ náà wá ń sí format àwọn náà ń sáwọn nǹkan kan.
À ń gbọ́, app wo ni wọ́n fẹ́ sí fún wa báyìí?
Mo fẹ́ jẹ́ ká rà bọ́n. Ká di gentleman on the highway.
Mo dáhùn.
Wálé.
Wálé dúró láti. Láti. Olórí ibú ọmọ la mú wá sẹ́kọ̀ọ́.
Èmi náà ti ẹ̀ èmi sẹ̀ mọ̀ báyìí báyìí ni o. Ìbọn.
Láti. Lónà ọ̀sẹ̀ kọ́kọ́ ọmọ mi tó ti kọ́kọ́ sọ tó ti kọ́kọ́ wrong náà. Tó dùn mí jù tó wọ̀ mí ó wọ̀ mí nínú egun ara. Gentleman on the highway. Ṣé gentleman máa níbọn lọ́wọ́ tí ó fi jalè?
Ǹgbọ́ èmi náà mọ̀ bí tó ti rí òyìnbó yẹn, èèbó gentleman with gun.
Ṣé èèyàn tó bá jẹ́ tó máa ń gbé bọ̀dá ni ni?
Kò yé mi, ẹni tó bá fẹ́ jẹ́ gentleman ní highway yóò mọ̀ kọjá lọ ní tiẹ̀ ni.
Ìyẹn ni kò ó máa rìn lọ.
Kò ní mú pàṣán kankan dání, kò kọ́lá, kò ní mú pankẹ́rẹ́ lọ́wọ́. Àmì má ti gbé mọ́ lọ́wọ́.
Ó ti dìdàkudà.
Wàláyé am rọba nù.
Am
Rọba.
Àwọn police on the highway táwọn náà mú bọ̀dá ní kọ́ sábà rọ̀bà ní kápẹ́ wọn ni.
Àwọn ọlọ́pàá tó bá gbọ́.
Ẹ ọlọ́pàá.
Ẹ alẹ́ fàlẹ́ làwọn èèyàn fún men at work.
Men Arab company, men at work, àwọn tó máa ń sí títì náà máa ń lò, a lè lò fáwọn náà.
at work.
Ẹ jọ Wálé, ṣé ìbọn sakabula ọlọ́dẹ tán ló lòkè lórí pọ́fín rọ́ọ̀bù ni?
Torí kò yé mi o, Èkó ni bí wọ́n ń pè bí o.
Èkó náà ń pè bí.
Èkó náà ń pè bí Wálé o.
Bá a ṣe máa lọ ń ṣe 419 tá a máa ń lo 1 + 1 19 kankan yẹn, ìgbà míì ká máa lọ pàdé àwọn tó máa níbọn lọ́wọ́, bóyá ká wà náà kan ra bọ̀ ká fi yẹn ṣe civil defence, ká máa fi gáàdì ara wa.
Ìbọn. Ìbọn, ṣé ìwọ mọ bí wọ́n ti ń tàbọn ni? Sórí láti tó bá rẹni tọ́jú ẹ̀ àbí tó bá rẹni tètè tó sọ fún ọ ò gbádùn o.
Èmi ò gbádùn.
Ara rẹ ò yá o.
Lọ́nà wo nu?
Nígbà tí ọmọ mú nǹkan kan wá tá à ń bá ọmọ wí, tí wọn náà wá tó ní pé ká lọ fún wò, ó ní ká lọ fún wò.
Ẹ o ti yé mi, ń gbọ́ Wálé, ọ ti rí ipe àlè rí bọ́n so ti rí pọ̀rọ̀.
Ọ̀rọ̀ àmọ́ náà ti ń tàbọn.
Èmi ọ̀sìn bí mi sẹ́mi mọ̀
Ìwọ àti ẹ̀tẹ́jọ́ conclude ọmọ bí tán ti ń tàbọn ni.
Èmi ò mọ bí tán ti ń tàbọn.
Ṣọ́ọ̀bù wo náà sì mọ?
O lè rope mi.
Nbọlẹ̀ tí máa ń rà bọ̀.
O ta láyé láyé ẹ bàbá mi ta ti máa ń rà bọ̀n. Tó fẹ́ jẹ́ kán máa lé mi káàkiri, mo jọ x-men lójú ẹ ni. Nǹkan tẹ̀mí tẹ̀ fẹ́ rò ni pé eléyìí tó ń kúkú fi sólè, bóyá ká kó máa lọ jí àwọn ọmọ skul gbé, ká máa jí wọn wá gbé, ká máa gba ransom lọ́wọ́ àwọn òbí wọn.
Idea gidi ni gangan lọ sọ̀rọ̀.
Ń gbọ́, níbo la ti fẹ́ rí bọ̀n?
Ẹ má worry, ẹ fi ẹ lẹ̀ fún mi, tó bá ti wà á máa ra bọ̀n.
Wèrè máa lọ́mọ yìí, ó rò pé tọ́ igan ni wọ́n lè fi jalè lẹ́kọ̀ọ́, ó rò pé tọ́ igan náà lè fi jalè lẹ́kọ̀ọ́. Bóyá àwọn ọmọ kan ti kọ́ àwọn Àmọ̀tẹ́kùn síta, wọ́n ti ẹ̀ bá àwọn Àmọ̀tẹ́kùn.
Ọgbọ́n wọn náà ti empower wọn.
Wo bí bárẹ̀ náà ń lò tẹ́lẹ̀, wọ́n ti fún wọn lékè o.
Àwọn Àmọ̀tẹ́kùn.
Wọ́n láwọn tó ka ọ̀tá fún wọn mọ́.
Wọ́n ti ń lo èké.
Wọ́n ka ọ̀tá fún wọn.
Sọtí wọ́n kàn
Use to enemy.
Wọ́n kàn kó ọta àbọ̀ fún wa bí ìgbà tí èèyàn fẹ́ ra ta sọ̀nbọ̀ lọ́jà, ó ti tán.
Tọ́ba wà lọ ra tọ́yì mọ́jẹ́ tọ́ jẹ, tọ́ba rò pé tọ́yì lè wúlò fún ọ, tọ́ba bá ọ lásìkò ń bẹ yóò lè.
Tọ́ yóò ṣe fi rọ́ọ̀bù.
Wàláì wàláì tàláì.
Ń gbọ́ Wálé, wọ́n tá a bá lọ bá èèyàn bí ọ̀ lásìkò ń bẹ, bóyá ká rọra ra táìmù jẹ́jẹ́.
Time.
Ẹ.
Gentleman ni o. O lè ra time.
Àbí ká ra time, ilé àkọ́kọ́ náà ti ń gbẹ́dọ̀, a lè ra legend ẹ.
Wọ́n jẹ́ wọ́n ra yìí wọn.
Kámárà yìí.
Kí ló ń sọ yìí? Bọ̀dá tó gùn, wọ́n gùn gan o.
Ẹ mọ èmi náà máa kàn gùn. Ń gbọ́ jáde.
Kò ṣe pé wọ́n ṣe gùn, o lè wọ́n lè má wà, wọ́n lè má ní strength bẹ́ẹ̀ o. Ní wọ́n ti wọ́n lè ṣubú o.
Ó ti yé mi. Ẹ jáyé jáde sórí corporate jẹ́jẹ́, bóyá ká jọ corporate báyìí.
Ṣé ká mọ̀ wọ súùtù ni? Àbí wèrè ni? Ṣé wèrè ni láti ni?
Àwọn èèyàn tí wọ́n súùtù tó ti bá àwọn park and garage gan tán lo súùtù. Ọ̀ tí ì rí súùtù lọ́rùn Koko Zaria rí.
Mi rí o.
Àìgbà tán wọṣọ fún bèbí tán fi ń taṣọ bó ti dúró lọ́rùn ẹ̀ rí, ọ̀ tí ì rí.
Àyẹ̀ ó ti tán gbà náà.
Àwọn kókó náà ti wọ súùtù.
Ká mọ̀ wọ súùtù nígbà náà. Sí wèrè kò ká mọ̀ wọ súùtù.
Ìbọn wo làwọn ẹbí ẹ gbélẹ̀ tí o rò pé o fẹ́
Torí kò yé mi bóyá o ti jogún nǹkan kan tẹ́lẹ̀.
Ń gbọ́ sẹ́ni níbọn lẹ́yìn ni.
Dúró ṣe ó close mọ́ yé nu sí àwọn family ẹ̀ relate mọ́ yé nu.
Èmi ò mọ bí tó ti ṣe. Àwa tá a mọ ẹ wá ṣiṣẹ́ gan-an tá à ń kọ́ ọ ní nǹkan, ó lè tiẹ̀ yìí tó fẹ́ lè ju yàn lọ o.
Ojú àwọn ọmọ ṣe ìran gan.
Ó ràn kéèyàn síbẹ̀ láti PA kó fẹ́ di director, irú kéde yẹn.
Àyàn lè ní luck o.
Luck wèrè wo láti PA?
Ní ìgbà mọ́ láti di generator.
Lẹ́yìn tó fa wáyà generator.
Láti di generator tí wọ́n di director.
Kò tiẹ̀ ní lọ fún continuity.
Kò tí lọ technical náà ní technical ń jẹ́ sí wọ́n bẹ̀rẹ̀ láti
Ẹ.
Olè ni mo yàn láàyò, olè ni mo fi ń jẹun, olè ni mo fi ń mu. Ó yá jí wọn ní nǹkan, yọ wọn lówó, gbé wọn lẹ́rù lọ òye. Jàgùdà pálí ni.
Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá, mo yọ fún jàre, fún wo? Kí ló ṣẹlẹ̀? Àmọ́ yọ yẹ. Ọ̀gá, mo yọ fún jàre wa, àmọ́ kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ó mọ tó àṣà tí bá tẹ̀ ń bò lómi.
Ọ̀gá, mo yọ fóònù náà, mo yọ fóònù.
Wà pẹ́ bẹ́ẹ̀ ṣé fún wa ẹ̀wẹ̀. Ìwọ ń kọ́. Ó mọ tó àṣà. Ayé ẹ̀ bá aláyé fún ọ̀dà wàrà.
Mo mú fóònù ẹ̀gbọ́n, mo mú fóònù ẹ̀gbọ́n, mo mú fóònù, mo mú fóònù. Mo mú fóònù, mo mú fóònù.
Ṣé ibo ló wà?
Mú fóònù, ẹjọ́, ẹjọ́, àwọn mú fóònù ọmọ mi, mo yọ fóònù, mo yọ fóònù, ẹjọ́, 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 mo jẹ ẹjọ́, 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 tálẹ̀, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Ìyá Wálé, ṣùgbọ́n dókítà sọ fún pé kó má ronú. Wípé tó bá ronú tún lè dá nǹkan míì ságọ́ ara ẹ̀.
Mi ò ṣe ronú, mi ò gbúròó ọmọ mi. Ṣé gbogbo ohun táwọn bàbá wa wí? Wọ́n lọ́mọ mi kú, ó sàn jọmọ mi sọnù lọ. Ẹ fẹ́ kí n ronú, ẹ bá wọlá wálé mi, ẹ bá wọlá wálé mi.
Láti yọ ọjọ́ náà láti jọ wà. Mo pè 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 pè, switch off ní nọ́mbà ẹ̀.
Ah!
Èmi ò mọ̀ fẹ́ kó ronú o.
Níbo mo fẹ́ gbà?
Torí bó ṣe ń ronú yìí, kó má lọ tún dá nǹkan míì sílẹ̀ lágọ̀ọ́ ara o. Tí Wálé ọ̀bá wá dé nǹkan, kí nǹkan míì má lọ ṣe é. Mi ò bá ní kó dára yá o. Tí ara ẹ bá ti yá, a lè fìbàlẹ̀ ọkàn, a lè wá wálé. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa fún wa rí. Fúnra ara Wálé báyìí ló máa fẹsẹ̀ ara ẹ̀ wá báyìí.
Ọjọ́ tí ń pẹ́, ọ̀rẹ́ mi, ọjọ́ tí ń pẹ́. Ó dá wò mí, ojú kan ẹ̀ pa, ojú kan ẹ̀ rẹ̀. Bó mo fẹ́ gbà, ta ni mo fẹ́ ro tèmi fún?
Mo fẹ́ ro tèmi fún ọ. Ọláwálé mi o. Mo fẹ́ ro tèmi fún, ẹgbà mi o. Ọmọ mi o.
Ẹ ṣeun gan, ọ̀gá ọlọ́pàá, ẹ kúṣẹ́. Ọlọ́run máa fún yín ṣe.
Àmín.
Ṣe rí, mo wá fún nǹkan kan ni. Mo ṣe dá NGO kan sílẹ̀. NGO yẹn, a dá sílẹ̀ láti máa fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn kan tá a bá rí i pé apá kún, tí wọ́n wá ní àwọn ìṣòro kéékèèké tí kò fi ní fi ìyà àìmọ̀dí jẹ wọ́n. A fẹ́ máa kọ́ mi. For instance, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọgbà ẹ̀wọ̀n wa, ẹlòmíì nǹkan tí ò tiẹ̀ mọ̀ ń pẹ́ rárá rárá. For instance, ẹlòmíì wà ní àhámọ́ tó jẹ́ pé ẹ̀sùn kékeré báyìí náà fi kàn án, tó jẹ́ pé even gan tí wọ́n bá tiẹ̀ sọ pé ó jẹ̀bi o, bóyá ẹ̀wọ̀n ọdún 1 àbí ọdún 2 náà máa dá fún irú wọn bẹ́ẹ̀ ti wà ní awaiting trial the last 4, 5, 6, 7, 8 years tí wọ́n dájọ́ wọn, nítorí wípé number one, ó ṣeé ṣe bóyá wọn ò rówó gba lọ́ọ̀yà, bóyá àwọn ẹbí wọn ò yọjú. Ká tiẹ̀ sọ wípé bóyá ohun tán ṣe ò dáa díẹ̀, but at least with a little bit of counseling, ó ṣeé ṣe kó jẹ́ through ẹgbẹ́kẹ́gbẹ́, through ìdílé tán ti jáde, through ìlú tán ti jáde, tàbí agbègbè tán ti jáde ni wọ́n ti pick àwọn ìwà kọ̀ọ̀kan tí ò dáa. Ṣùgbọ́n tá a rí i pé òkè tí a bá bá wọn sọ̀rọ̀, torí a ní àwọn counselors within the NGO. So ìyẹn la wá wò ó pé okay, aside from ọgbà ẹ̀wọ̀n gangan, irú wọn náà wà ní police stations káàkiri. La fi wá decide pé okay, a máa bẹ̀rẹ̀ sí visit different police stations. So ìyẹn ló gbé mi wá.
Yeah, that was a good idea.
Thank you very much.
Good. Actually, ibi tí ẹ sọ̀rọ̀ dé, mo understand. Ó máa ń ṣẹlẹ̀ lóòótọ́, Ọlọ́run á túbọ̀ máa fi kún làákàyè yín. Ọlọ́run á dẹ̀ máa fi kún iṣẹ́ ọwọ́ yín náà. Ìkan tí ẹ wà recently tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní station mi sìn. Yeah, ìgbà tí wọ́n mú bọ̀bọ́ yẹn wá tán interrogate ẹ̀, àwọn nǹkan tó sọ ó wà pathetic. Ó ṣe ní láàánú. Although nǹkan tó ṣe ò dáa, ó kù díẹ̀ káàtó.
Yeah, ó lòdì sófin, ó pickpocket ni.
Èmi fi pé tí irú wọn Tó bá rí counseling, ó ṣeé ṣe kó change. Àbí tó bá rí èèyàn tó lè put it through pé this is how life is. Ó ṣeé ṣe kí àwọn kọ̀ọ̀kan change ní láyé. But Yorùbá ní tí àgùntàn bá bá ajá rìn, ẹgbẹ́, ẹgbẹ́kẹ́gbẹ́ ó máa ń ba ìwà rere jẹ́.
Láti jẹ́
Yeah, no problem.
Kò sí wàhálà. Ẹ ṣé mo lè rí ṣá?
Ah, no problem. No problem.
Ẹ mo lè rí.
Yeah, màá jẹ́ kán jẹ́ kẹrí. Màá ní kán.
Ẹ jẹ́ kí n rí.
Yeah. Hello, constable. Yeah, bá mú bọ̀bọ̀ tó wà ní sẹ́bí yẹn wá. Yeah. Yeah, no, right now. Okay.
Ṣé bí gbogbo ọ̀rọ̀ ṣe rí nìyẹn?
Bẹ́ẹ̀ ni sir, bóyá rí nìyẹn.
But mo fẹ́ béèrè lọ́wọ́ yìí, kí ló sún wọ́n gbogbo dédìí pé à ń lọ pickpocket, à ń lọ ṣe gbogbo ẹ̀?
Àtìgbà tí mo ti jáde school, mi ò ríṣẹ́. Ẹ̀yin náà jẹ́ mọ situation ìlú wa rí bó ṣe rí.
O ò ríṣẹ́ àbí ojú ń tì ẹ́ láti ṣe àwọn iṣẹ́ kan, àbí iṣẹ́ gíga gíga ló ń wá?
Àwọn iṣẹ́ tó fi ń lọ̀ mí, mi ò lè ṣe mọ́.
That is it. Kí ló dé tí wọ́n ṣe ń fa àwọn iṣẹ́ kan lọ ẹ́ tó fi bẹ̀rẹ̀ láti bẹ̀? Ṣé tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀, o ò ní sì máa rọ́wọ́ mú lọ sẹ́nu dẹ́dẹ̀ díẹ̀ tó fi máa rí irú iṣẹ́ tó ń wá? Àbí o mọ̀ pé bí kékeré ló ti máa rí ìtòga? What about your parents? What about your people? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àbí mi ò àwọn wo ló ti wá wọ̀ mí?
Mo sì wà lábúlé, ó wà nínú wa.
Mummy ẹ wà nílùú?
Bẹ́ẹ̀ni.
And wọn ò dẹ̀ tí wàá wò ẹ́ wọn tí?
Mo ò sure bí ọmọ ẹ pé mo wà níbí báyìí.
Ìwọ ò ní nọ́mbà wọn?
Mo ní nọ́mbà wọn, mo ti fún IP rẹ̀.
O ti fún IP ní
Bẹ́ẹ̀ni sir.
I think I have interest in this your case.
Okay.
Àmọ́, you see, mo fẹ́ bi ẹ́ níbèrè kan. Ṣé tó o bá láǹfààní àti kúrò ní, ṣo ready láti ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni sir, máa ṣe, máa ṣiṣẹ́.
O ò ní ṣọ̀lẹ?
At all, sir.
Okay. Mo nílò láti rí mummy ẹ̀ sójú. Bí ọ̀rọ̀ ṣe dé, bọ́rọ̀ ṣe dà, tí wọ́n náwó nára láti rán ẹ léléèwé tó fi wá jẹ́ pé bí ló ẹ̀lẹ̀ sí, mo láti mọ̀.
Madam, lóòótọ́ gbogbo abiyamọ ló ń gbàdúrà kan jẹun ọmọ. Ṣùgbọ́n ṣe rí i tí ọmọ wa bá wá ti wá mú owó wálé, ẹ jẹ́ ká máa wò ó pé ṣé ọ̀nà tó gbà mú owó yìí wálé, ṣé ó tọ́ àbí kò tọ́. Ẹ jẹ́ ká tọ́ ọmọ wa. Kódà Báìbù sọ wípé tọ́ ọmọ rẹ kó ba lè fún ọ ní ìsinmi.
Ọ̀gá ọlọ́pàá, mo ń gbìyànjú.
Ọ̀gá ọlọ́pàá, ẹ má bínú, ṣé kìí ṣe pé mo ti dá yín dúró?
No, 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 no.
Mo ní meeting kan ni. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́.
Ẹ ṣé gan ni sir.
Ó jàre.
Madam, àwọn bàbá tí ò jẹ́ kí ọmọ yín ṣẹ̀wọ̀n rèé o.
Ẹ dúró náà, ọ̀gá ọlọ́pàá, ṣé ẹni tẹ ní ó kù fún ọmọ mi gẹ́gẹ́ bí olóore rẹ̀?
Bẹ́ẹ̀ni.
Akin.
Doyin.
Baby, pẹ̀lẹ́ kúṣẹ́.
Ẹ ṣé.
Mo ti ṣetán.
Ok. Ẹ ó dàbọ̀.
No, mo ní pé mo ti ń lọ síbi iṣẹ́.
Ẹ ó dàbọ̀.
Okay, like mo tó máa wọ mọ́tò lọ síbi iṣẹ́.
O tún fẹ́ gbà bó ṣe máa ń gbà. Àbí? Kí n tún fún ẹ lówó, kí n tún mówó wá again. Òlélẹ̀. Gbà. Gbà náà. Gbà. Ó nìyẹn. Gbà bó ṣe máa ń gbà. Torí èmi ò tí ì níbi tó yẹ pé nílé ayé ta wà yìí kí obìnrin kó máa bọ́ ọkùnrin. Ah ah! Tó bá fẹ́ ra gbá ìyàwó mi mú wá, tó bá fẹ́ ṣe anything, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah! Eléyìí ti sú mi o. I can't take it again. Every every time fún mi lọ́wọ́. Ṣọlá ìburúkú ọkùnrin ni ẹ́ ni? Ẹ́ aláìníláyọ̀ ọkùnrin ni ẹ́ ni?
Mummy Wálé.
Daddy Wálé.
Mo ṣe bí
Ìyàwó mi ni ẹ́.
Yeah.
Olùrànlọ́wọ́ ló yẹ ká jẹ́ fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ pọ̀. Kí ló wá dé? Ṣé torí mo broke tí Ọlọ́run dẹ̀ ṣe táwọn family tí ẹ wà òkè, tí wọ́n dẹ̀ ń support ẹ, tó dẹ̀ ń support me? Ìwọ náà ṣàmọ̀ pé mi ò kí ń ṣe ọ̀lẹ ọkùnrin. Then iṣẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ rí, mo pé tó kó bẹ̀rẹ̀ sí ń san salary fún mi sẹ́yìn. I will take care of you and I will take care of the house.
Gbẹnu sọ́njọ́, kí ló sọ tó ń dùn lẹ́nu ẹ̀ iná? Ẹ́ àwọn family mi lówó, tẹ́lẹ̀ àwọn family ẹ̀ lówó, tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ló ṣe ń ṣe báyìí sí mi. Ẹ mo ẹ̀ṣẹ̀ rí iṣẹ́ tuntun, ẹ mo ẹ̀ṣẹ̀ ṣe kinní kan, mi ti máa báwo ló ṣe ń ṣe bí ọ̀dẹ̀ báyìí? Báwo ló ṣe ń ṣe bí òpònú báyìí? Ah ah, kéèyàn rí ọkùnrin kó dúró báyìí, kó wò wípé ọkùnrin tán. Ọ̀rọ̀ òṣìwò ló sọ tó ń dùn lẹ́nu ẹ̀ iná? Ẹ́ ókè o, àwọn family tèmi náà ń fún èmi lówó, tèmi ń fún wọn. Ṣé bí wọn náà ní family? O ò lè pe àwọn àbúrò ẹ àbí kò pe àwọn ẹ̀gbọ́n ẹ ní pé kò sí nǹkan kan lọ́wọ́ ẹ tí wọ́n bá mú wálé ṣó bá dìjù. So o ti rí ṣẹ́ǹsì, ìyẹn wọn ní ká má gbọ́ràn mọ́. Daddy Wálé, ẹ má jẹ́ kó pẹ́, ṣé ẹ ti gbọ́? Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ nídìí owó yẹn bí akẹ́ fún mi. Ẹ lè fẹsẹ̀ ṣálọ̀, kò jìnnà, ṣe bẹ́ẹ̀ ṣe ríṣẹ́ tuntun ni. Kò jìnnà rárá, tó bá fẹ́ kó mú wá.
Okay, ṣé.
Adúpẹ́.
Màá rí ẹ lálẹ́.
Ọkùnrin ló fine báyìí every every time. Kí ló dé? Ẹ fún mi ní kíní kújọ́ mo fẹ́ ṣe lédà.
Mr. King. Mr. King.
Good afternoon.
Kí ló ṣe yín?
No, nothing.
Ẹ sure?
Yes.
Mo ti notice yín láti bí one week. Ẹ̀yin tó jẹ́ pé comedian ni yín. Ẹ máa ń lost. Ẹ kì í ṣeré. Kí ló ṣẹlẹ̀?
Sherry, to be honest, I am not fine. For some months now, I've been going through hard times. But I believe it's a phase, and with time, it will be over. So I'll be fine. I'll be fine.
I know you'll be fine, but ẹ try láti share up. Ẹ put ara yín together. And tẹ́ bá ní anything tó personal tó fẹ́ bá mi sọ, my office is always open anytime. You're always welcome.
Okay, thank you.
Ẹ take care ara yín.
I will. All right, thank you.
Mi ò lọ́rẹ̀ẹ́ òṣì, ọ̀rẹ́ mi.
Ó yẹ kó trust me now.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi.
Àní mi mọ̀ pọ́kọ mímọ náà dá. Tọkọ mi bá fọṣọ fún ẹ, torí ò ní rí stain ẹ̀yọ̀ kan báyìí níbẹ̀.
Ó kú o.
Tí n bá ṣe wà ní pálọ̀ tí mo jókòó báyìí, baby, ṣé wà pa? Má ní mo wà okay. Ah ah, kí ni ọkọ mi máa ń fọ bra mi. Ó máa fọ bra mi báyìí, ó máa fọ gbogbo, máa fọ kó neat. Mi ní rí dẹ̀tẹ̀ ẹ̀yọ̀ kankan bẹ̀. Ẹni tá à ń sọ yìí, o kò sí nǹkan tí ó lè ṣe. Bí mo ṣe ń gbé fún báyìí, ó kọ́kọ́ gbé fún mi tẹ́lẹ̀. Tí mo tún gbé fún, nígbà tó yá ló calm. Ó wò pé ah, má jẹ́ ẹsẹ̀ síka tó ń fún mi lóúnjẹ jẹ.
Ìwọ ọ̀rẹ́ mi, ìwọ ló ń pọ́nlé. Ṣọ́kọ nìyẹn, àbọ́kọ́?
Ọkọ gidi.
Ọkọ gidi ni o.
Ọkọ gidi.
Ìwọ ló kọ̀ sí ẹ. Kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ ló tiẹ̀ kó tiẹ̀ wá síwájú ẹ rárá. O trust me na.
Báwo ló ń sọ̀rọ̀ báyìí náà? Ah, ó yẹ ó mọ tẹ́lẹ̀ náà. Ah ah, ó mọ bọ̀bọ́ mi tẹ́lẹ̀.
Tọ́ni,
As in, ó mọ bébì mi tẹ́lẹ̀. Ah, tó níṣu dáadáa. Tó yẹ pé ìwọ̀n ẹ kò fún mi ní change kékeré o. Tó bá tọwọ́ bọ̀ báyìí, ó máa gbé jáde ní gbìm. Mo wá wò pé ah, ọkùnrin tó ń ṣe báyìí sí mi, ikọ̀ sáré ṣe kíni, kí foyún kí ṣe kíni, kí foyún mu mọ́lẹ̀.
tọ́ni.
Bá ní mo ṣe lóyún o pé ah, tí bá lóyún báyìí, owó ó lè kọ́lé bíi 10 fún mi kó tó di oṣù 2. Mo mọ̀ pé mo fẹ́ habo ni. Mo mọ̀ pé mo fẹ́ jẹ burúkú nú ìyà ni. Mi ò mọ̀ pé ìyà báyìí ó ń dúró níbẹ̀, ó kàn sí mi lọ báyìí pé dey go, dey go, I dey follow you. Mi ò mọ̀ pé nǹkan tí mo tẹ̀lé nìyẹn o. Ah! Ọkọ mi ti ya wèrè.
Ọ̀rẹ́ mi, ìwọ ló ń fìyà ń jẹrẹ o. Ìwọ tó ní àwọn ẹ̀gbọ́n l'abroad, àwọn ẹ̀gbọ́n ẹ̀ lówó dáadáa, tó yẹ kó kúrò ń bí báyìí, kó mọ́mọ́ ẹ kúrò ń bí báyìí. Ọmọ ẹyọ kan ló ṣàìbí, òbí jẹ́ ẹyọ kan yẹn lọ́nà. Àwọn ẹ̀gbọ́n ò lè máa wẹ̀ kíyà máa jẹ́. Èyí tó wà l'abroad gan máa máa send owó sí ẹ. Má gọrẹ o.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó ń sọ rẹ̀ pé ó ń wọ̀ mí létí dáadáa o.
Jẹ́ kó wọ̀.
As in, kí n kó ẹrù mi, kí dẹ̀ mú ọmọ mi, as in kí n jápa, kí n má dúró rárá.
Má dúró rárá.
Àtẹ̀mí àtọmọ mi.
Àtọmọ, owó díẹ̀ tó rí, ò ṣáà lè tún máa fi máa bọ́kùnrin olórí ńlá yẹn.
God bless you. Ọ̀rẹ́ mi gbà. Ah! Bó ṣe ṣí mi létí báyìí, Ọlọ́run, etí mi ti ṣí.
Síbẹ̀ wo jẹ́ kó ṣí ọ jápa
Mo ti já bí mo ṣe wà yìí. Àti èmi àtọmọ mi, we dey go, we dey go ni o. No more slowing again.
go go go.
Oyún.
Bẹ́ẹ̀ni, mo ti lóyún. And you don't know how happy I am.
Uh-uh. How happy you are.
Yes.
But why would you be happy about it? Oyún? No, oyún bíi ti báwo? Then ṣé chief ò ní pa mí báyìí tó bá gbọ́ pé bóyá o lóyún? Then aside that, what am I going to tell my wife at home? Kí ni mo fẹ́ sọ fún ìyàwó mi?
Tó bá yẹ pé ti daddy ni, ọmọ already, he knows about it already.
Eh?
And daddy mọ nǹkan táwọn ọkùnrin ti fojú mi rí. And he's so happy and he loves you. Daddy like her. So you don't have to worry about it at all. Kò yẹ kó tiẹ̀ máa dárúkọ ìyàwó ẹ̀ ládùúgbò gbogbo nǹkan tó ti fojú ẹ̀ rí.
Ó tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan náà. Kò yẹ ká dédé level yìí now. And that wasn't even part of our agreement. A jọ ní àdéhùn pé o máa lóyún now. Why should you get pregnant?
You don't have to worry.
I am.
Everything will be fine.
Ah. Mo bargain fún gbogbo nǹkan báyìí now. Oyún bíi ti báwo?
Don't.
Ah. Oh God. Oh.
No, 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 no. Kí ló sọ? O fún ọ̀nà lóyún àbí kí ló sọ? O fún ọ̀nà lóyún àbí kí ló bá mi sọ náà? Ah! Ó lè sọ̀rọ̀, o fún ọ̀nà lóyún àbí kí ló bá mi sọ?
Babe, kò lè tí ì
Kí n take it easy.
Ó ṣàlá ṣàlàyé fún ẹ náà ni pé kí ní tà ń sọ yìí ó ṣẹlẹ̀ mistakenly ni, kò ṣe pé bóyá mo intentionally ṣe and.
Ah! Ó ṣẹlẹ̀, olórí burúkú ni ẹ o. Ó kò lè dá fún ẹ mọ́. Àbọ̀lórí burúkú ni bàbá yìí ni. Lágbègbè ọ̀pá tí mo ṣe fún ẹ. Ọ̀rọ̀ sí pé mi mò ń bọ̀ ẹ. Abọ́ ti gbàgbé tó bá fẹ́ lọ síbi iṣẹ́ ta ló fún ẹ lówó. Ó sọ fún mi nígbà fún ìyàwó yín. Ó lọ tó ṣe ìgbọ́dọ̀ sílẹ̀ fún ìyàwó yín. Are you mad?
Shut up! Orí ẹ̀ yìí ni, wèrè ń ṣí ẹni. Ah, èmi máa lọ́kọ̀ ẹ̀. Wọ́n dẹ̀ máa bùnmí gàrà wá sọ̀rọ̀ sí mi. Wọ́n ní sọ bí bàbá ìjà ẹ̀ ṣe sọ̀rọ̀ sí bàbá ẹ̀ ní ẹ̀. Ó ṣí èrè ni. Èmi lọ́kọ̀ àbíyàwó.
Ṣé ẹ fẹ́ bàbá mi sọ ní máa Má halẹ̀ mọ́ mi jọ!
Tó bá sọ̀rọ̀ wá gbá etí.
Má halẹ̀ mọ́ mi!
Ká lọ́kọ̀ èmi ní bá ní ẹ̀ tí ó wà tẹ̀ lọ́rùn. Lọ́ní kí àtúbà bẹ́ẹ̀ lọ. Yes, it is not too late.
Jẹ́ kí n sọ fún ẹ, kí ó tó di àárọ̀ ọ̀la, máa kó gbogbo ẹrù mi pátápátá.
Tó bá kí ṣe ọmọ àlè, tó bá jẹ́ pé ìyá ẹ̀ ló fi fún bàbá ẹ̀ wọlé kó ẹrù ẹ̀ kó jáde lóru yìí. Tí ọdẹ ò bá ní pa ẹ́, tí òrùn ò bá ní gbé ẹ, tó bá ní kú dànù.
Ṣé ọ̀rọ̀ ọ̀kẹ́ kí lọ kú?
Ìgbà tó kù kọ́, ìgbà tó kù kọ́, ìgbà olórí burúkú ni ìyá àti bàbá ẹ̀, ọ̀nà òṣì ni ẹ́.
Ọ̀rọ̀ kúrò mi àbí? Olórí burúkú ni ẹ́, ọlọ́ṣì ni ẹ́, ọlọ́ṣì ni ẹ́, mi ìfẹ́ rán ẹ sílẹ̀ ni.
Ìwọ gbogbo orí burúkú tó ṣe tí mo ṣe lọ́ta tí mo ṣe lọ ṣe shit náà nìyẹn. Màá wà lé òní fún mi lọ́kọ̀ balẹ̀, wàá ṣe ìkọ́ ẹgbẹ́ fún ọmọ pariwo òṣì.
Ọlọ́ṣì ni ẹ́, èmi ni mò ń bọ́ ẹ, ojú òtì ẹ, tó bá fọwọ́ kàn mí, tó bá.
Ọ̀yá wọlé lọ kẹrù, wọlé lọ kẹrù, àbólóṣì ni.
Ọlọ́ṣì ó fẹ́ bójú mi jẹ́, ẹ̀rí ìránṣẹ́ èṣù, ó fẹ́ bójú mi jẹ́, èmi kọ́ ló máa bójú ẹ̀ jẹ́, olórí burúkú ọkùnrin, ọlọ́ṣì ó fẹ́. Wọ́n wá gbà tó wọ́n kú, ọtí bójú mi jẹ́, ọtí bójú mi jẹ́, yẹ ojú mi ti wú o, ojú mi ti bàjẹ́.
Doyin, ṣó ṣì ń lọ náà ni? Ṣó fẹ́ lọ tún insist kó máa lọ náà ni? Mo ṣáà ti ń bẹ̀, mo ní kó má bínú. Bí mo ṣe react lánàá, ó mọ̀ bí wọ́n náà ṣe attack mi, òun ló jẹ́ kémi náà gbé gbóná fún ẹ bẹ́ẹ̀ yẹn, and mo dẹ̀ ti ń bẹ̀, this is what we can settle amicably. Ọkọ àtìyàwó ni wọ́n máa jà, á máa settle ẹ̀ ní now, ó dẹ̀ insist kó fẹ́ máa kó lọ.
Mr. Akin, kí lẹ̀ ń ṣẹ́tù? Kí lẹ̀ ń yanjú? Pẹ̀lú gbogbo oore tí ọ̀rẹ́ mi ṣe fún yín, kí lẹ̀ fi sọ fún yín? Kọ́ lẹ̀ fi sọ fún yín? Kí lẹ̀ ń yanjú kiri?
Ọ̀rẹ́ mi, filẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní TikTok ni. Ọdún ṣùgbọ́n ló ń sọ lẹ́nu iná. Ẹ́ ọdún burúkú ló ń sọ lẹ́nu iná. Lóun ṣé nǹkan tó sọ ṣó lù lẹ́nu ẹ̀? Kí n má lọ o, ẹ̀yà sì dé o, kíní kan kìnìkan o. Ṣé nǹkan tó sọ ṣó ráìtì ṣá?
Àwọn màmá àjẹgbodò máa làwọn máa ń wọ ẹni kunra mà ní. Òun bẹ́ẹ̀ ni tó sì ń rí ọkọ ṣọ̀rẹ́, kí ló expect? Wàrà sílé ni wàrà lè wà tó bá dọ̀la. Mo lè má lówó lé ni. Mo máa lówó lọ́la. Tí bá lówó lọ́la, ọmọ ẹ tó ń sọ yìí, mo máa take care, máa take care. Ó lè need help mi, ọmọ lè need help me. Anything can still happen.
Irọ́ ni o.
Ẹdìyẹ tí òkú sì lè jàgbàdo now. The way you are treating me is not nice.
Ẹdìyẹ tí ó kù, tẹ́dìyẹ bá ti kú ńkọ́? Àgbàdo wa ńkọ́? Ìwọ tí mo ti rò pin, ìwọ ìkẹ́, ṣé wọ́n ilé ìnáwó mọ́ṣá? Ìwọ fẹ́ bẹ̀ mi. Tó bá ní pé owó ń jábọ́, pé owó yẹn pé wọ́n ń fún ọ gidi. Tó bá ní kó bẹ̀rẹ̀ mú báyìí, iṣẹ́ ló máa tún bẹ̀rẹ̀ mú. Yes! Mo ti rò ẹ́ pé ò lè ní anything àti èmi àtọmọ mi. Mo ti rò ẹ́ pé ò lè jẹ́ kankan mọ́ láyé. Yes! Jẹ́ kí n sọ fún ẹ. Ọjọ́ kíjọ́ tí èmi tàbí ọmọ mi bá nídìí ẹ̀pẹ́ tí mo wá bá ẹ pé kò jọ o, kò ràn mí lọ́wọ́ o, ọjọ́ yẹn ní kílẹ̀ má ṣùgbọ́n mi láyé. Yes! You can make it. O lè make it. Ọ̀rẹ́ mi dá lọ, o lè lówó.
Màámi, màámi, ẹ bá ti má ṣe báyìí. Ọ̀rọ̀ tẹ́yin náà sọ ó ti pọ̀ jù. Ẹ wá dúró pé tẹ́yin náà ṣe torí pé ẹ̀ ń bínú, màámi. Ẹ́n, but doctor sọ pé ẹ máa wà okay. Ṣé gbọ́? Ṣé kí bá yín get omi? Màámi. Màámi. Màámi, kí ló ṣe yín? Ah, màámi. Nurse! Doctor! Doctor! Màámi, kí ló ṣe yín? Nurse! Ẹ bá mi check wọn, kí ló ṣe wọ́n?
Ẹ má wọ̀.
Kí ló ṣe wọ́n?
Ẹ fún mi ní few minutes, màá dé nsìn. Ẹ jọ̀ọ́. Doctor! Doctor!
Màámi, kí ló ṣe yín? Ẹ bá mi sọ̀rọ̀. Màámi. Ah!
Wálé, o ti délé ẹ̀ báyìí. Wọ́n dẹ̀ ní àbọ̀rọ̀ lásán fọmọlúàbí ẹ̀ tó bá dénú ẹ̀ ló máa ń dòdìdí. You are now free. Ilé dẹ̀ nílé ẹ̀. And from the look of things, èmi pẹ̀lú ẹ̀ ló kù. Torí kò sí ní tá a fẹ́ bọ́lọ̀ ń fà pẹ̀lú tó ṣẹlẹ̀ sí mọ́mí ẹ̀. Ìyẹn ti wáyé, ó ti wáyé. So kémi pẹ̀lú ẹ̀ ká move on with life ni. So this is your home. Mo ní business tí ó ń thrive tó ló ń gbàkóso. So first thing tomorrow morning, èmi pẹ̀lú ẹ̀ àjọ lọ sọ́fíìsì.
Okay.
Ìwọ náà wá bẹ̀rẹ̀ sí í kọ́ gbogbo àwọn bá ṣe ń ṣiṣẹ́ wa lọ́tùn lósì. Hmm?
Ẹ ṣé gan sir.
Ah, ah. Dídé jàre. Have you forgotten you are my son? And tí n bá kú lẹ́nìí, gbogbo iṣẹ́ yẹn, ta ló fẹ́ take care of? It's you. So mo kàn ń ṣojúṣe mi ni. Àbí nítorí kí la ṣe ń ṣiṣẹ́?
Thanks very much.
No, it's okay. You don't need to thank me. But àbọ̀rọ̀ la sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ àtúndé. Gbogbo àwọn ìwà pálapàla àtijọ́ kò lọ wà bọ́lẹ̀.
Mo lè ṣe mo sọ.
À ń kọ́rẹ̀ oríṣiríṣiríṣi láwọn ọ̀rẹ́ tí ò ní add value to your life. I don't want them. Nísìnyí, you should be a role model fáwọn ẹgbẹ́ ẹ̀.
Sure, I will.
It's okay. You will.
Yes.
It's a promise.
Yes, sir.
Okay. So no problem.
Thank you, sir.
It's okay.
Thank you.
Ẹ kí n mú ẹ lọ sí yàrá ẹ o, kí n tẹ mú kí n mú ẹ round àbí? Yeah, it's okay. Níṣó, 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 níṣó.
Kẹwàá kọ́gbọ́n ẹ̀yìn lóhùn ohùn lẹ́yìn. Àkàrà oṣù ṣóhun ló ń ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná o. Kámúyọ̀kan kábídá yọ̀kan lára òwe. Ọ̀rọ̀ mi jọ bí òwe òwe. Ọ̀rọ̀ mi jọ bí òwe. Òwe òwe ọ̀rọ̀ ìbínú ni òwe. No, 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 no. Wọ́n bá wọn lówó dandan mo gbọ́dọ̀ ní. Wọ́n bá wọn kọ́lé o dandan mo gbọ́dọ̀ kọ́.